Tí wọ́n bá fẹ́ resurrect glory wọn, let them mention Esabod name. Ẹ kí ni mo wá fẹ́ ṣe fọ́lọ́hún? Òkìkí tí mo ní ò tí ì tó, àmọ́ kò sẹ́ni tó ń pohùn máa gògó lẹ́nu. Kò sí ẹni tó ń pa voice mọ́ gògó lẹ́nu. Kí ló tí wọ́n wá kó sí bátìrì tí asáré run down nìyí? Anyway, I am an investigative and informative blogger. I don't do a blog without an evidence. I will make sure if I can't reach the person regarding the blog, I will make sure I go through their personal assistant. Orúkọ Esabod dùndùn. Just mention your name. O ò lè dárúkọ mi kó ní less than 1,000. O gbọ́dọ̀ dárúkọ ìyáláyà ìyá ìyá blogger. Orúkọ ti yín lórí Facebook kò kú ni. Ah, 1%. Mo ti fẹ́ máa fọwọ́ kan ṣiṣẹ́ lọ ni o. Kí tí yóò tún ṣáàjì báyìí? Eruku kàn ń ba gbogbo fóònù yìí jẹ́ ṣáà. Kí tó wàá ṣáàjì báyìí? Ìbí màdé máa fi ọwọ́ yẹn ṣe envelope lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Torí ìdí ẹni, ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀. Kí n ra sílẹ̀ 1%. Fóònù tí mo fi máa ń ṣe ni mo fi ń ṣe ṣáàtì. Ẹ káàbọ̀ sórí ètò yín, gbajúgbajà blogger tó bá sọ̀rọ̀ báyìí wọ́n ti gbọ́ lórí igun mẹ́rin àgbáyé. Bí ẹni ọ̀dà blogger bá sọ gan wọn ní dárúkọ ẹ̀, but wọ́n ti mọ̀ pé àní lo orúkọ Esabod kò ní viewers ni. Àti ọ̀pọ̀lọ́ tí ó ti ní dead glory, drug pusher ní Canada. Ó mọ̀ bó ṣe manipulate. Tó bá ti rí i pé kò sẹ́ni tó ń wò ó, gbàyẹn ló máa sọ pé èmi ò ra viewers o, èmi ò ra viewers o, orówó jẹun ná. But mi ní mísì ṣáàtì ẹ mọ́ ilé torí àwọn ènìyàn tó lórúkọ ni mo máa ń dé pẹ̀lú. Tí máa máa ṣe ṣáàtì tí ẹ ọ̀dà àgbépò ló máa wà. Tí máa bá ṣáàtì gẹ̀ torí ṣáàtì máa rìn gan ní tí ẹ̀fẹ̀ kan gbórúkọ ẹ̀ ń bí. Auto drug pusher ní ìfẹ́ kan gbórúkọ ẹ̀ ń bí. Òun ṣèyàn gidi. Àkúṣe nìyẹn. Ó ń gbá lórí mi burúkú burúkú. Mo máa ṣe yẹ̀kínní. Mo dẹ̀ máa ṣe ìyàwó ẹ̀. Since the ọkọ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di blogger lánàá, I'm ready to bring out the evidence said by him. Olóko lè wájà, òun polóko lóko wa mọ́. Ìfẹ́ máa fi orúkọ tèmi máa ṣáì. Bóyá tí kí ọkùnrin máa ṣe kọ́ńtàn kọ́ńtàn kọ́ńtàn. Ọ̀rọ̀ ẹ ò lè dá. Mo sọ fún ìyàwó ẹ nígbà tó pé mi, mo ní ọ̀rọ̀ ẹ èmi àtọkọ ẹ ò lè dájà alẹ́. Ó sì dájà alẹ́. Alálálálá. Àkúnpera wa nínú ọdún bóyá ẹ̀kan ẹ̀kan náà dẹ̀ ni pé ẹ ọ́dà ní ọjà ni fún instruction à ń sọ̀rọ̀. Ṣẹlí alẹ́ Alhaja Abdulmoruf olóta olórí Ọ̀yọ́ síta, and I have the voice notes. Let me tell you, I'm an informative blogger. Tí ọ̀rọ̀ ò bá dójú ẹ̀, sometimes ẹni tẹ́yìn bá rí pé ó wà controversial, I do record them. Jẹ́ tó bá wá deny, I will bring out the audio. Ẹ bá mi pe Bádírá ẹlẹ́nu pẹlẹbẹ yẹn kó bọ́ síbí. Ọmọ kékeré ẹni ẹ jẹ́ kí n sọ fún ẹ. Bádírá ìyàwó Aláàfin Ọ̀yọ́ kábíyèsí ọba Lámìdí tó rọ́rọ̀ yóò kàn yín rárá, bó tó tún kàn yín. Bó o lẹ́yẹ kán gbé fún ẹ láàfin, máa sọ fún ẹ pé egungun bọ́ọ́gọ́ lọ́dọ̀ ẹ ní lọ́dọ̀ mi máa jẹ́ tegun-tegun. O ò ní self dignity. You float around. You sleep around. Who can tackle liar? Nígbà táwọn wèrè kan bá sọ pé ọba orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin òpònú tẹ̀ ń jẹun lábẹ́ wọn nìyẹn, ẹ̀yin ọ̀lẹ tẹ̀ wà lórí social welfare.
Ẹ̀ ń lọ́bì. Ṣé ẹ̀ ń lọ́bì ní kọ́ba lè ránṣẹ́ pé kẹ́ ẹ wá gbàsà kọ́lẹ̀ ká kúlù fún yín tó ló ń wí. Òun fa lálẹ́ búra, ọmọ òṣì ni ẹ. Kí ni ìyàwó ọba ń ṣe lórí social media tó máa ṣe gbogbo ọyàn lẹ? Láyé àtijọ́ wọn ò rójú ìyàwó ọba ń tà. Kí n gbọ́ tí ó jáde. Máa play audio. Mo ti sọ fún ẹ nígbà tó pè mí, òun try láti mo ní I recorded you. I'm talking of Almaroof. I recorded. Wàásù tó ń gbéjà igan ọmọ tó sọ fún mi nípa Wàsíù Àyìndé. You are not stable. Ọdún ìgan ẹ̀kan la sọ̀rọ̀, èmi àti Òṣùjọ́ ń sọ̀rọ̀ yìí ń pe family yín, àwọn mi wí mi ń pé wọ́n ti gbéraga kọ́. I'm a very busy woman. Àtàrí gbogbo ara bó ṣe bu bí iṣẹ́ mọ́ wà látẹ̀ẹ̀kan. Yìí tí mo ti ẹ̀ pè é fún gan kó tó di pé òun jábọ́, ọ̀rọ̀ lẹ̀kẹ́ ọ̀la lẹ́pẹ̀ fún ìwọ ló mẹ́nu kan ìmọ̀ pé Bádírá ló ń jẹ́ tí yẹn ń sẹ pé wọ́n ní ìyá yẹn ti ń bí òun tipẹ́tipẹ́. Kóru gbá lẹ́nu àti ìyá ẹ̀ Bádírá, kóru gbá lẹ́nu àti ìyá ẹ̀. Àwọn olórí gidi tó máa ṣà tí ọba ti kọ́kọ́ fẹ́, mi rò pé wọ́n fi ọba Lámìdí Adéyẹmí wọ́n fi wọ́lẹ̀ báyìí. Wọ́n máa bẹ̀bẹ̀ lúbẹ̀ onítan tí ń rí bí ìran bí ìtàn ẹyẹ. Wọ́n forúkọ ọba, ó gbọ́ pé wọ́n fi ń gbowó báǹkì ni àbí ta lọ́ba help. Blogger can blog anybody. Blogger can blog any trending king. Tó bá ti ń trend, if you are controversial, they will blog you. Fuck culture. Culture ò ní nǹkan kan ṣe. If I'm not a blogger, I'll be respecting the kings. Once torúkọ ọba bá ti wá sórí trade tá ti rí kàníbò mi, èmi I will blog it. Kò sẹ́ni tó ń pa gogo tó lè pa ọ̀rọ̀ mímì lẹ́nu. The confirmation yìí pé Wàsíù bá Bádírá sùn. Let me go to gallery. Ìyàwó ẹ̀ ló pè mí nípa ọ̀rọ̀ lẹ̀kẹ̀ǹjọ́ yẹn. Ó dọ́rọ̀ wọ Ọ̀yọ́ ọ̀lẹ́. I didn't even ask you. Mo ti rí thread yẹn for the past couple of weeks. Mo ti rí, but I don't want to talk about it. Tí gbogbo téèyàn bá rí, gbogbo téèyàn bá rí kọ́ lèèyàn máa ń sọ. Gbogbo thread téèyàn bá rí tó ń thread kọ́ ni mo máa ń dá sí. Especially thread tó bá jẹ́ pé ó ti popular, tí lè ti treat ẹ̀, tí lè ti treat ẹ̀, irú ti ọba Ìwó tó ń lọ lọ́wọ́lọ́wọ́, mo eventually mo ṣe máa dá sí, but nígbà tó bá cool down. Kí n tó kọ́ tìǹú nípa ọ̀rọ̀ ọba Lámìdí Adéyẹmí, kábíyèsí ọba Ikúyèyè, ọba Ìwó, kò sí nǹkan kan tó máa ṣe é. I'm behind you. I've never spoken to you and I will need your number. I don't need any money for you. I don't blog for money. Tákàdá iṣẹ́ ọ̀lẹ́ mi tọ́lẹ̀ ẹ̀gẹ̀. I'm making money. I'm a millionaire in my own sphere níwọ̀n bá tèmi. But Ògúndòkun, Chief Ògúndòkun, wàá jẹ ṣége àṣọ pé mi ló kọ́kọ́ gbéṣẹ́ yẹn wá fún iṣẹ́ olówó tó ń trade ní. You just hate that guy tó fún mi ní phone number ìyàwó ẹ̀. Admin online, block king mode activated. Màmá ka comment báyìí. Ẹ sábà mi fi sádẹ̀, mo ti kàn sí ìkan ti jẹ lọ, jẹ́ kó jẹ lọ báyìí. Ebi ti kọjá blogger tó ń ra viewers. Ẹ mọ ọdún tí mo ní mo ti ń blog ní 2012. Bàtí mo bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, èèyàn márùn péré ló ń wè mí náà. Mo build ara mi ni. Viewers bá wò mi ìmọ̀ bí ìmọ̀ link tó ti ń rà, because wọ́n máa ń gbọ́ orúkọ tèmi káàkiri gbogbo àgbáyé ni. Ṣáàtì tèmi làwọn èèyàn máa ń wò káàkiri gbogbo àgbáyé. Òun náà ni wọ́n ṣe gbé mi lọ Nàìjíríà, làwọn Wàsíù ṣe gbé mi lọ Nàìjíríà pé kí wọ́n á ṣiṣẹ́ fún APC. Àmọ́ ẹ̀rí ọkàn pé kẹ́ ẹ máa fún mi lówó kí n máa nígbà tẹ́ ẹ bá ṣe nǹkan tó dá Nàìjíríà, tẹ́ ẹ fi àjẹ kan máa sọ pé àwọn ń ṣe dáadáa o. I will never trade my dignity. Tí má sì lè ṣiṣẹ́ tápá mi bá le, mi ò lè gbowó olóṣèlú. Okay now, ìwọ Almaroof tó bá lè pè sórí line, you confirmed, you said it. I didn't even ask you. Torí tí mo pè fún kọ́ nìyẹn, mo rí miss call yín, mo pè fún instruction nǹkan kan tẹ́ ra.
Èmi ni wọ́n wá lọ fi ń pa ṣáyó. Wọ́n á sọ fún ilé ní wọ́n á tàlà sọ pé n tó mí nìkan yẹn, n tó mí nìkan yẹn. Èèyàn ò ń tẹ̀mí mọ́lẹ̀ kó lọ. Meanwhile, I'm not fighting with you. I just want to expose you. Almaroof, I want to expose you. Ah, ìbọn fi mi pàṣáwó, àwọn wọ́n ń ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn tọmọtọmọ. Ó mo sọ nǹkan kan fún ẹ láàárọ̀ yìí gbà tó pè mí. Mo ní sórí èpè tí bá dé ráṣẹ́ yẹn, orí ẹ ló ń lọ. But kò ní lọ sórí ọmọ rẹ àti ìyàwó rẹ torí mo love wọn. Ó ní kàntàkàntà ní alábòsísì nìyẹn pẹ̀lú. You cannot stop any blogger from doing their job. Gallery. Ó sọ títí títí, ó sọ̀rọ̀ nípa IVF. Ó sọ títí títí títí. Ó sọ̀rọ̀ bíbí gẹ̀ẹ́ ṣe di jákujẹun. Ó dẹ̀ ní kábíyèsí mọ́. Ọmọ tó ṣẹlẹ̀. I don't record people. Ṣé admin kan, admin tó bá wà mẹ́rin, kó bá mi pin ààrẹ. Ṣé kò sí admin kankan online ni? Ok, má yẹ kí n wò kàn mọ́. Ẹ̀yẹ ṣáà fi red comment sí wọn. Àwọn olórí burúkú aláyé bàjẹ́, àwọn ọmọ ọ̀ràn kíran, àwọn elébi, àwọn ebi nà. You are just 18. You are 18. Esabod ti make ẹ̀ lórí òtítọ́ sísọ. Kò sówó kankan ní the blogging. Ẹ má tanra yín. Ewé ló sọ mí di mílíọ̀nìyà. Bí òun gba sísì ní the blogging gẹ́gẹ́ tí mo ti ń blog. Tó pé tẹ́ bá ti ṣe ṣáàtì, tẹ́ bá ti dárúkọ Esabod, kò sẹ́ni tó máa wò yín. Kò sẹ́ni tó máa wò yín. Òkú ni yín, òkú lẹ́lẹ́gà ń tà. Níjọ́ tí o sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, tó o ṣẹ̀ṣẹ̀ máa sọ́nà, I never recorded you. Mi ò record. But ìgbà tó pèlè ní mo, I recorded you. Ó ti kọ́ mi lọ́gbọ́n ní ìsìnkú kí n máa record àwọn tó bá máa wà controversial in future. I don't record because phone mi ò ní enough space for fuckery. Dọ́kẹ́tà àwọn tó ń rajà lókun bẹ́ẹ̀. You called me today. O fẹ́ rí brand rẹ̀ after you think you didn't disgrace me. You are just being naughty. Ẹ̀gbọ́n controversy
Ẹ káàárọ̀, àárọ̀ làá ṣì wà bíbá. Mo wà coincident pé mo ti meet yín rí ìgbà tó wá Canada.
Ta lélẹ̀?
Wá Canada.
Òǹkọ́ lélẹ̀.
Jẹ́ ọ̀kọ́ sẹ́yìn pé mo ti nífẹ̀ẹ́ sí.
No. Voice recording. Fóònù mi fi record.
Mo ṣe ìjí gan ni.
Ṣé wàá ní dókítà yín ló kọ̀ wọlé ìdájọ́ rẹ̀? Mi ò mọ̀.
Mo rò pé fóònù gẹ̀ mo fóònù kejì. Kí dẹ́ ṣe mi nìkan ló sọ fún. Bó ṣe ṣẹlẹ̀ ní wípé nígbà tí wọ́n ra ìlẹ̀kẹ̀ ọ̀la, ọ̀rọ̀ lẹ̀kẹ̀ rẹ̀ ló sọ kó tó wá sọ wípé à wọ́n ti lé olórí kúrò láàfin. Wọ́n kọ́ ló sọ ọ́. Abẹ́ gbé tèmi jáde torí èní mo ti question sí lẹ́nu wípé that's what you told me about this adultery. Wà ń jábọ̀ sórí wàá kílẹ̀ olórí burúkú tó gbá obìnrin gbà kan dìde. Wọ́n ti gbéṣẹ́ wá fún mi tipẹ́tipẹ́. Èyí olórí burúkú ẹ̀ kàn ń jábọ̀. Ta ni ọba tó ń lè blog ẹ̀? Ta ni ọba? Tí n bá wà nínú blog sphere tí mò ń ṣiṣẹ́ mi, I can blog anybody. Tí n bá wà on my personal life, I will say kábíyèsí o. Ẹ yá wèrè ni. Èyí olórí burúkú olùsì tó wà ní California 419. Mò ń bọ̀ mi tí ì dé. Ó jẹ́ ṣẹ́gẹ̀yà.
Wọ 419. Jẹ́ kí n wọ́n dà pé fóònù yẹn. Ok. Tó dẹ̀ sẹ́ń pé ìwọ Almaroof, ó fẹ́ ṣe gbajúmọ̀, ó tún wá ń búyàwó ẹ̀ ń bẹ̀. Ó ronú kó tó ṣe ṣáàtì ọmọ kó máa dàlẹ́ ẹ lórí kó tó ṣe ṣá.
Ṣé èmi mo jẹ ìwọ gangan sórí ṣóò tí mo ṣe ń jọ yẹn fi tiẹ̀ bọ̀ bóyá bá dá rúùlù jẹ́, ìwọ gangan ló sọ fún mi. Ṣé gbogbo ìpè tó ṣẹ́yìn orí ẹ̀ ló ń lọ? Ìwọ gangan ló sọ fún mi.
Èní nìyẹn o.
Báwo lè pẹ́ ṣe fẹ́ lọ sórí mi? Lọ́nà wo?
Ṣó ò sọ pé ó ti kúrò láàfin?
Ok, mo sọ pé ó ti kúrò láàfin, mi ìparọ́ yẹn.
Olóòótọ́ ni tó ṣe, ó ti kúrò láàfin.
Ó ní òótọ́ ni kó kúrò láàfin mi, lóòótọ́ ni tó ṣe. Mi ìyẹn bàbá yìí
Ṣé mọ̀ pé ẹnu ẹ̀ gan mo ti mọ̀ pé Bádírá ló ń jẹ́, mi ìmọ̀ orúkọ ẹ̀ torí pé mi ò dárúkọ ẹ̀ lórí chat mi.
Bádírá ló jẹ́ orúkọ.
Torí ṣọ́ọ̀tì gbọ́dọ̀ ṣọ́ọ̀tì mo ṣe yẹn, báwo ló ṣe implicate ọba? Mo ní tó yẹ pé Wàsíù ṣe lóòótọ́, ó yẹ kó discipline ẹ̀. Why are they mentioning my name?
Báwo ni máa ṣe ló ṣe tí mo lè máa bọ́ta ṣe láì sọ fún èmi lówó lórí ẹ̀ ni? Ṣé bàbá fún èmi lówó ni?
Bóyá kò lè tó.
Ẹ rò dáadáa nà.
Jẹ́ kí n sọ fún ẹ, ìyí tí wọ́n sórí ọ̀dọ̀ ẹ mo ti lè gbọ́ fact. Ilẹ̀ tó bá rántí jọ yẹn, à ń sọ̀rọ̀ lórí ilẹ̀ kẹtẹ́ ń já sí ló alo mẹ́nu kàn olóòtí ibùn kan sọ pé ó ti gba wíńdò já jáde, pé ó ti jápa ní tó sọ nìyẹn.
Mi ì sọ pé kò jáde, mi ì parọ́ yẹn.
Ẹ wáì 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 wáì, ṣé gbogbo ìpè tó ṣẹ́ yẹn, olórí burúkú lọmọ yẹn, máa ṣe ṣòfò, máa lo fọ́tò ẹ̀, máa lo ṣọ́ ẹ̀, torí pé ìpè tó ṣẹ́ yẹn ṣọ̀kọ́ wọ̀ lóní, wọ́n ló fún mi ní information, ìwọ ló ní. Ṣọ̀pọ̀ náà sọ pé gbogbo àwọn tó sọ, ìwọ gan confirm ẹ̀ fún èmi tí mo fi ti ara mi gbọ́. Ìyàwó ẹ̀ dẹ̀ comment sórí show mi pé ó ti sá lọ. Kí ló kéde?
Ẹ̀kọ́ ló ti kúrò lé ìgbé bọ̀tá àmọ́ nǹkan tó ṣe pé bàbá ò sí lé.
A ò sọ pé òun tó ń ṣẹlẹ̀ o, tó fi sọ yí pé ṣé tó sọ pé gbogbo oyún, tó sọ pé bàbá gan ò lè ṣe nǹkan kan yí pé IVF ló fi ń bímọ. You said this now. Wọ́n tó fi wá yí lé mi lórí. Ṣé kọ́ máa bá mi sọ̀rọ̀ kí n máa record ẹni? Wáyé tó fi yí lé mi lórí?
Ẹ sọ̀rọ̀ bá ṣe o.
Mo ṣe báwo o? Mo ṣòro bá ṣàbí ìwọ gan tó ṣe gan, ẹ̀rù ayé gan ń bà mí. Ìwọ ló po lè wájà, wo ló po ló ń wá mu.
Lọ́nà wo ni mo fi polè wájà, màmá? Lọ́nà wo?
Ṣé o sọ fún mi ní ìkúkú kì í ṣe pé nítorí ọ̀rọ̀ Bádírà mo ṣe pé lọ́rọ̀ ilẹ̀kẹ̀ kò ṣe ilẹ̀kẹ̀, ìwọ ló mẹ́nu lọ síbi ọ̀rọ̀ Bádírà.
Ẹ bọ̀ ṣe bí ọ̀rọ̀ ẹ̀yin àti alájà lẹ́jọ́ ń sọ̀rọ̀. Ìkọ́ níbi dẹ̀ ń sọ.
Alájọ́ ń sọ̀rọ̀ o.
Mo ní òkè o, mo ní àwọn yìí gbà tó sọ, mo ní ó ti kúrò láàfin. Bọ̀ bàbá ò sí.
Ẹ bọ̀ tó o mọ̀ bí gbàgbà tó wá mọ̀ bẹ́ẹ̀, blogger wo ló fún blogger ní information tí mo fi jáde? Mo ti ń gbọ́ kíní yẹn wúni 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 tó ń gbé kiri ní ò jáde until I confirmed from you. Mi ì dẹ̀ mọ orúkọ gẹ́ yẹn gan, mi ì mọ orúkọ gẹ́ yẹn gan. Ọmọ tá ń lọ mọ òṣì ní tí màá fojú gẹ́ yẹn rí, torí pé mi ò blog ẹ̀ rí, ó tún wá parọ́ pé mo blog òun.
Ìyá sábọ̀, ẹ listen, ẹ jẹ́ sọ ọkọ̀ fún yín na nothing but the truth. Èmi ò mọ any blogger kankan. Èmi ní bọ́ọ̀dà torí pé káwọn èèyàn stop láti máa bọ̀rù because mo mọ̀.
Táwọn èèyàn stop ni wọ́n ṣépè fún mi tọmọtọmọ lórí live chat ẹ̀. Kí ló gbà tó mọ̀ pé ó fẹ́ ṣe chat, ó fẹ́ gba gbajúmọ̀ ló ṣe ṣe. Ẹ bá fẹ́ ṣe calling wọlé, ó ń ṣe gbajúmọ̀ ni kọ́ lè bú mi dáadáa. Meanwhile, ìwọ gangan ló engineer, ó sọ the same thing fún DKY. DKY náà confirm ẹ̀ náà.
Kí ni mo fẹ́ gba gbajúmọ̀ fún? Gbajúmọ̀ mo fẹ́ gbà.
Mímí ò mọ ọmọ, èmi mọ̀ pé àwọn ọkùnrin máa ń ṣe kàntàkàntàn gan. Mo mọ̀ gan ọkùnrin, ìwọ ló pe lè wájà, ìwọ ló pe lóhùn wá mú.
Àwọn ọkùnrin náà, èmi kò náà tó ṣe kọ̀tọ̀kọ̀tọ̀, èmi ò gba gbajúmọ̀, mi ì dẹ̀ nídìí owó nobody.
Kí ni owó ní ṣe pẹ̀lú blog? Kí ni owó ní ṣe pẹ̀lú blog? Àwọn òpó blog mo ń gbowó nídìí blog ni. Iṣẹ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ, iṣẹ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ. Dá padà, ìwé ẹ̀kọ́ ló máa shut me up in as much pé wọ́n gan ló fẹ́nu ara ẹ̀ confirm ẹ̀fẹ́ mi. Èmi nìkan kọ́ ló dé sọ fún o, sọ fẹ́ lómi náà. Maryland wọ́n pè mí wọlé.
Ní jẹ́rí kíní kan tó yé yín ni pé why should I shut you up for what?
Tó ṣé o rántí báyẹn tó sọ yí, tó fi sọ yí pé ìyàwó ọba, ṣé ọba ló ń ṣe ni? Oníṣẹ́ ọba ló ń ṣe ni? Ah, ó ní IVF, ó sọ náà. Irú chat yẹn ò tiẹ̀ tọ́ sí ẹlẹ́nu sórí nínú àsìkò pé mi ìfẹ́ káṣírí èèyàn láyé yìí. Chat yẹn, mo wà shock lánàá bí mo ṣe pè wọlé. Mi kọ́kọ́ fẹ́ bí ẹlẹ́rìí pé ṣé ìwọ kọ́ ló sọ fún mi? Mo kọ̀ ká àgbà tó má rí pé ah ah, kí ló fa gbogbo eléyìí? Ó po lè wájà tó ń polóhùn wá mú.
Thank you, Mr. Afolabi. Watch the comment.
Bàbá, ẹ ti gbé ọ̀rọ̀ ẹ gbà bò mí o, ẹ ti gbé ọ̀rọ̀ ẹ gbà bò mí. And that is not the truth. Alájà kan ló ní.
Ebi tí ó rí tí n bá ń respect èèyàn, tájá bá ń sábẹ́ èèyàn, Mo fún ẹ ní respect ní mi dẹ̀rù pé mo rí ẹ fi rí. Ṣebí ìgbà yẹn lọ́rọ́ mi létí pé bàtí mo wà Wàsíù tí wọ́n gbìjà yìí o.
Màmá, tẹ́mi wá respect yẹn.
Ó pè mí lẹ́kọ̀ọ́ àbò sọ pé ó pè mí lẹ́kọ̀ọ́ kí n sá fún Wàsíù. Ṣé ó pè mí àbò ó pè mí?
Nǹkan tẹ́mi rí ni, èmi ò mọ̀ kankan, nǹkan tí mo rí.
Ṣé ń gbọ́?
Ẹ̀hẹ́n, kí wọ́n lóde tó wá ń yí gbogbo ẹ̀ lé mi lórí? Ó níbi tí mo wà yẹn wọ́n máa pa mí.
Ẹ má ẹ màmá, èèyàn gbọ́rọ̀ lẹ́nu èèyàn, ó yàtọ̀ sí pé èèyàn fi nǹkan lálàá o. Mo ní ẹ kàn ṣọ́ra fún Èkó tẹ wà yẹn, ẹ ṣọ́ra.
Nígbà tó wá sọ lánàá, ẹ̀rù ẹ̀ bà mí o. Ṣé pé àwọn Maryland dẹ̀ sọ wípé tí máa fẹ́ mo ṣe máa báyàwó ẹ sọ̀rọ̀, ibi ti gbọ́ nípa ẹ tipẹ́, ibi tí mi ò láìkẹ́ kò sẹ́tẹ́ mi ò lè face.
No, no, no.
Ó yẹ kó mọ̀ yẹn. Mi ì ṣe blogger tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ látànà. Ìgbà táyì ṣiṣẹ́ Ifẹ̀ gan, Ifẹ̀ gan, èmi wọ́n ní sálẹ̀sì wọlé ó fẹ́ jà fún Aláàfin, ṣe bí bàbá gbogbo Odùduwà ní bàbá tiẹ̀ ni, bàbá tiẹ̀ ni. Let not and again ìwọ ló sọ ní ìsẹ́ evidence ti jáde. Comment yẹ, ṣé mo kọ́ mo record yẹn jọ yẹn, mo
Mo tì síwájú
Pé kí ni?
record yẹn jọ yẹn.
mi dẹ̀ rìkọ́dì.
Ebi kò sábẹ́ ṣàdédé gbé comedy kíní jáde ni.
Ewo
Mo lè sọ lórí DKY ní ìsìn, mo nítorí ìyàwó ẹ̀mí ṣe gbé record yẹn jáde. Mo máa ń record tó tẹ̀yìn bá máa deny pé mo sọ nǹkan jẹ́ tó sọ fọ̀rọ̀ ìyàwó yẹn fún mi.
rìkọ́dù mi pé
I recorded you.
Ìpè kí ni? Bọ̀ màmá mi sọ̀rọ̀ tó èké sí wọn náà. Mo ní ẹni tí màmá já ẹni tó já.
Ó sọ̀rọ̀ tó wọ́n against wọn nípa ṣìnà, ó sọ̀rọ̀ tó against wọn nípa ṣìnà náà ló sọ wípé wọ́n at least ìta náà wọ́n ti ń ṣe. Ó kì í pé bí wọ́n ó against wọn. Ó kọ́ yẹ pé kò fẹ́ fi tiẹ̀, ó ti fi kó wo insult tó jẹ́ kán pass lọ lọ́wọ́ orí pẹ̀nẹ̀pẹ̀nẹ̀, wo bó ṣe bú Àjọkẹ́ lọ. Wọ́n rí pé ó fìyàwó ẹ̀ wọlé, wọ́n búyàwó ẹ̀ ò lè sọ̀rọ̀. Ah, you are a disappointment o.
Níbo ló ti pé tóbi?
Tó bá ní wọ́n ṣe ń bú obìnrin yẹn ní àná, àwọn ọmọ ayé wọ́n ń búyàwó ẹ̀ ò lè kọ́ ti fóònù off mọ́ wọn pé láyé, you don't bring your wife into this platform.
Mo padà kọ́ ti ṣe ẹ mọ̀ pé tó bá bú Àjọkẹ́, wọ́n bú torí yìí ni, ó ṣe torí.
But why can't you sọ yìí pé o ṣe disclaimer pé anybody tó bá bú Àjọkẹ́ wà block ẹ̀, tó yàwó ẹ̀kọ́ ló ń ṣe chat? Why did you
Ó fẹ́ ṣe
Mo
ridicule her?
gbajúmọ̀ ni.
block ẹ̀ lójú ẹsẹ̀ náà. Ó ṣe pé fún ẹ̀yin ló màmá jẹ́rí
O block wọn, alábòsí ni ẹ, o block wọn.
Sálẹ̀ mi ò lè fèsì.
jẹ́rí tí ẹ bá ń sọ̀rọ̀ lórí chat. Èmi ò ń sọ̀rọ̀.
O block wọn, ẹ̀rín gan ló tún fi ń sọ ipe èpè ò lè mú wọn, ẹni tó ṣe pè yẹn. You are not a man.
Àṣàbí ó káre.
Ah, irọ́, ẹ gbàgbé.
Ìyàwó ẹ̀ máa máa jà fún ẹ lẹ́yìn tó máa blog ẹ báyìí, àwọn máa yé ìyàwó ẹ̀ máa ṣe chat.
Ta ló gbéná lórí tí mi ò ní sọ kalẹ̀?
Lọ wo fídíò ẹ, look at your body expression, look at your body expression tó kó o fẹ́ ní yìí, o fẹ́ gbajúmọ̀. Ebi o rò pé mi náwó àwọn olóṣèlú ni àbí wọ́n ṣe blog wọn, mi ò rí sísì gbà nídìí blog.
Èmi ò wá gbajúmọ̀ màmá. Màmá, èmi ò wá gbajúmọ̀, èmi ò wá gbajúmọ̀. Ẹ gbàgbé màmá.
Gbajúmọ̀ ní tó ṣe lánàá yẹn jọ, gbajúmọ̀ ní nǹkan tó ṣe lánàá yẹn. Ó kàn and again, tí mi ò bá gbọ́sọ̀ pé ọ̀rọ̀ ọba yìí ó ti wọ̀ on trend for 2 weeks until like, you
No, nǹkan tẹ̀mí ṣe wọ́n
Ká kúlù fún wọn tó ń tẹ̀sí láti Nàìjíríà yẹn.
confirmed it yẹn bó ṣe wà jáde. Mi ì dẹ̀ sọ púpọ̀.
Ká kúlù fún ya èdè climb.
Mo ní tó bá yẹ pé òtítọ́, ó yẹ kí ọba ó discipline Wàsíù. Kí ni tí mo sọ tó pèdé lé mi lórí pé wo bẹ̀rù èmi o, kò sọ́wọ́ tó lè tẹ̀sí mi lójú? Kí ni tí mo ṣe? Mo bára mi jẹ́ lọ́dún ẹ̀ ni.
Màmá, màmá, ẹni sùúrù, ẹ ṣe ọ̀rọ̀ lọ ọba o.
Bó ṣọjọ́ kan mo fi jù ẹ lọ, mi bó ṣọjọ́ kan ni mo fi jù ẹ lọ.
Ṣé gbogbo yín ti ń get play game to play?
Tó bá pè mí báyìí, respect mo máa ń fún ẹ, respect mo máa ń fún ẹ.
Màmá, ẹ jù mí lọ dáadáa, kì í ṣe pé bóyá ọjọ́ kan.
Kò tiẹ̀ mí ẹgbẹ́jọ ni wá ṣe bó fẹ́ lajú ni ó dẹ̀ ti fi mí lajú mi náà.
Èmi ni wọ́n fi ń pa táwọn táyé ìjọba náà sọ kàntankàntan. Ká kúlù fún gbogbo yẹn, yín olùṣe akúṣẹ̀, èyí olówú jíjẹ yìí.
Mo kàn fẹ́ kí yíkẹ́ ṣe analysis tèmi ká play show ẹ̀, màá máa fún ẹ lẹ́sìn, màá play audio ìjọ tó sọ̀rọ̀, màá play fún kí gbogbo aráyé gbọ́. Èmi máa ń record, but tí ọ̀rọ̀ bá ti wà controversial báyìí, mo kàn mo máa ń gbé VN jáde.
Ọ̀dà, ẹ ṣe, kò sí problem. Ó wà òkè, mi ò wá fèmù anybody náà.
But irú nǹkan tó ti sọ tẹ́lẹ̀, ó tiẹ̀ yẹ kó o tiẹ̀ wà diplomatic.
Kò sí problem. Màmá, ó wà òkè sẹ́
Ó wà diplomatic, ó yẹ kó o tiẹ̀ wà diplomatic tó dẹ̀ wá pé wọ́n gan lo engineer kìíní. Ó yẹ kó o wà diplomatic. Wọ́n bá dírù tó ṣe yẹn, èpè orí ẹ̀ lọ́dọ̀ kò ní mú àwọn ọmọ ẹ, kò dẹ̀ ní mú ìyàwó ẹ lórúkọ Jésù.
lọ́nà.
Wọ́n àti ẹlẹ́jọ́ ní torí wọ́n ló gbé wọ́n, you sold her out.
Èpè tó ṣẹ́ òun ló lọ orí ẹ̀ ló ń lọ lóòótọ́.
Ó dàbọ̀.
You sold her out.
Ó ní tóun ò bá ṣe, tóun bá ṣe, ó ṣépè fún rẹ̀ ní kò lè ṣépè fún mi.
Iṣẹ́ máa gbọ́ ló tún ṣépè fún rẹ̀ ni.
Tóun ò bá ṣe kọ́ ló wí, ó láwọn tó ń gbé e kiri, ó láwọn tó ń gbé kiri kó ti ṣe pé ó dẹ̀ wà lára àwọn tó ń gbé kiri.
Torí èmi kọ́ ni, èmi kọ́ ni àwọn tó.
Èpè wo ni wọ́n ní? Àbí ò fẹ́ da fọ́ṣàlẹ̀ ọba ni? Èmi ò mọ̀ bẹ̀rù anybody.
Ó wà òkè màmá.
Ó dàbọ̀.
Òṣàkó òṣà ni.
Èmi ò ní kẹ́ bẹ̀rù ẹ.
Èmi á ṣe ṣáàtì tèmi, máa fún ọ evidence torí pé kọ́ lè mọ̀ pé mo investigate kí n tó jáde, torí ìwọ ló dẹ̀ fún mi, ìwọ ló dẹ̀ sún mọ́ ọba, ìwọ lọ́mọ ọba.
Kò sí problem. Torí èmi mo fún ọ ní information mi, ṣé mo bọ́ ba ni?
Ó bú wọn ẹ sọ pé èmi náà ṣé mi náà bú wọn ni kó tó tender show fún mi, tó ń pè wọlé, tó ń ṣépè fún mi.
Màmá mi.
Tender show, ṣé àwọn tó pè wọlé ò dárúkọ Ẹ́sà bọ́ọ̀dù?
Ẹ ẹ mọ̀ ṣé èmi ni mo ní kó wá, èmi ni mo, ṣé èmi ni mo wá ní kó dárúkọ?
Ṣé wọ́n dárúkọ Ẹ́sà bọ́ọ̀dù pé wọ́n tẹ̀ fi ń bẹ̀rù ìyá òṣì yẹn? Ẹ bọ̀ tó yẹ kó jọ bú wa papọ̀ ni. Ó yẹ èmi investigate story yìí kí n tó ṣe é.
Ṣé ẹ̀yin tí mo
Ó yẹ kó jọ bú wa papọ̀ ni.
lẹ́yìn tí wàá mọ èèyàn tó ti bú èmi, ẹ ti mọ èèyàn tó ti bú mi láyé lórí ọ̀rọ̀ yìí.
Iṣẹ́ òtò wọn àti ẹ̀bùn tó Àjọkẹ́ gan ni wọ́n ń wò mẹ́ lára orí tó ń comment bẹ́ẹ̀ yẹn. Wàhálà wàá bú ẹ wà lose kilo.
Èmi ò ní sọ̀rọ̀.
Kọ́ bú mi, mi ní ìdí kankan láti ládọ̀ ọ̀dọ́.
Ẹ kọ́mpútà yẹn sórí, go ahead ni. O ti ní kán bú ẹ, èmi àpò tó máa bú ẹ, kó sà máa bu Àjọkẹ́ tèmi.
Ẹ tí kò bú mi, kò sí problem.
Kó má bu Àjọ, torí Àjọkẹ́ gan wà disappointed pẹ̀lú show yẹn because ó mọ̀ ní ta àjọ sọ̀nà. Ó wà disappointed, ó pè mí.
Kọ́ bú mi, orí yìí tí ni tọ́ bá.
Máa farabalẹ̀, ṣé newspaper
Ó ní ṣé oríyìn tèmi ni tán bá bú òun?
Ṣé kí ni nǹkan tí mo sọ nípa ọba tẹ́tẹ̀lé nípa politics?
Oríyìn tiẹ̀ ni tán bú èmi lánàá.
Tó bá yẹ pé nǹkan tẹ fẹ́ nìyẹn, ó wà òkè.
Ìṣe mo fẹ́ nìyẹn, ìwọ ti rí dínkù èmi, èèyàn dẹ̀ lè rí dínkù mi kó lọ.
No, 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 màmá, ẹ wò, ẹ ní sùúrù. Ìyàwó mi tó tẹ̀lé yín, ìjọ tó ti tẹ̀lé yín, mi stop ẹ̀ ní. Kó tó di bọ́ọ̀lù.
Ìyàwó ẹ̀ ló ń tẹ̀lé mi, oní fans mi. Éta ni wọ́ jẹ́, éta, éta, éta.
Éta ni.
Sórí ọkọ àti ìyàwó kò bí pé kọ́ follow ẹ̀yìn kan aláyé ọkọ ìyàwó akọ. Éta ló jẹ́, éta burúkú ló jẹ́, éta burúkú ló jẹ́. That show is uncalled for because ọmọ pé nǹkan smell nínú cupboard wọn náà. I didn't even know whether I took your voice. Wọ́n gan mọ̀ pé nǹkan smell nínú torí pé mo investigate and you confirmed it. Why did you put all the blame on me? Àti wèrè kan tó lóun akilẹ̀ akilẹ̀ yẹn, mo ti wá fọ́tò ẹ̀, má jọ gbé yín sáré papọ̀ ni. Wípé ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi. Èmi ọ̀ṣọ́ ní tó ń ṣépè fún o. Ibi kan ẹ bọra tó sọ pé ilẹ̀ òrìṣà lé ọba ṣé kò ṣe ní lọ́wọ́ comment lọ́dọ̀ ẹ̀ṣọ́ promotion náà. Àwọn èèyàn gbé proof síbẹ̀ lọ́sẹ̀ ẹ̀ṣọ́ promotion kò lọ wò, 400 comments ló wà bẹ̀.
Ẹ bá gbé akilẹ̀ sáré, ẹ lè gbé sáré. Torí nonsense yẹn sọ, ẹni pé mo ò dá lóhùn.
Why tí akilẹ̀ fi máa ṣépè fún mi? Wọ́n tó fi ń ṣépè àwọn tó ló lọ kọ́ gàbà tó wá ń ṣépè fún ìyàwó ẹ̀ ń bẹ̀, ó dẹ̀ ń rẹ́rìn. Ìyàwó ẹ̀ tó ń sọ pé kò block wọn, ìyàwó ẹ̀ tó ní kò block wọn, wọ́n sọ wípé ò lè block èèyàn. What kind of a lover, what kind of a husband are you?
Màmá, ìgbà tó di àárọ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ ka gbogbo comment. Èmi ò ka comment torí kí nìyẹn jìnnà sí mi.
But ìyàwó ẹ̀ pé ẹ̀ ó àlátẹ̀ náà, ìyàwó ẹ̀ pé ó àlátẹ̀ náà.
Ó ṣe àláti mi, mo dẹ̀ ń block, mo block gbogbo ọdún ní block.
Orí nítorí pé o ti aláwò pé kán máa ń play show yẹn lọ́dọ̀ pẹ̀nẹ̀pẹ̀nẹ̀ tó pé o ti aláwò kan bí ìyàwó ẹ̀ wò, kò sí orúkọ tí wọ́n ò pe ìyàwó ẹ̀ tán lánàá, kò sí orúkọ tí wọ́n ò pè tán. Àjọkẹ́ kù sùúrù o. Ah, ó kù sùúrù gidigidi ni.
Ẹ bọ̀ màmá, ṣé ní gbogbo eléyìí tẹ̀ ń blame mi sí? I don't know the reason why you blame me. Because èmi ò.
Ṣé ìwọ náà ti wo olóòtí túṣọ yẹn wò sórí gbogbo nǹkan tó ń jábọ̀ lọ́wọ́ àwọn kọ́lá tó pé wá àdé direct? Ṣé mi gbọ́dọ̀, ṣé mi nìkan ni blogger tó ti ẹ̀ gbé níná?
Ẹ máa gbọ́.
Tó gbé sórí tí mo ṣe ń blame ẹni tó bá ní pé ẹran iṣu ló máa ṣe iṣu ọba jàgbá, wọ́n ṣe máa ń sọ kì í ṣèwọ̀.
Màmá, Mo ṣe sọ ẹ ní sùúrù náà.
Àjọ ń sọ̀rọ̀.
Ẹ get mi ìdẹ̀ wá láìpẹ́ ẹ̀jẹ̀ yìí.
Mi ò lẹ́kọ̀ọ́ kọ́tọ̀kọ́tọ̀ pọ̀ o. Ṣé o pé bí DKY gan sọ pé ó máa ń defend ẹ̀ lamẹ́ríkà ni àwọn èèyàn tí mo kan ti gbọ́ rí tó ń sọ pé ó ní kọ́tọ̀kọ́tọ̀ ní pé ìyàwó ẹ̀.
Àbólórí burúkú ni DKY.
DKY kò sí ìkọ̀kọ̀ tó béèrè tó rude. He is a journalist.
Àbólórí burúkú yìí máa bèrè question lọ́wọ́ mi pé ṣé àwọn bá ń ṣàgbèrè? Irú nonsense.
Ìbéèrè ni bíbí newspaper bá fẹ́ bí eléèrè interview ni ìbéèrè ò fàjà. Ó ṣe pé ọmọ tó respect ẹ ni ókè ó pè lórí burúkú ní nínú show yẹn ní ìsìn, àwọn èèyàn ń dá padà pé this so rude. Kí bá lè lé tiẹ̀ náà ni kí ni tó béèrè, because tí wọ́n ti sọ ni ìgbà ló tún béèrè.
Tó fi ń ṣépè fún.
Ọba mi mọ ìtòsílẹ̀ mi àti ẹjọ́ wà. Ó fèsì ní one on one. Ẹ ti tani DKY.
Ẹ bá fèsì àlàyé ní one on one, yóò ti lọ nà ojú tó pé wọ́n ti dàgbà.
Ọlọ́mọ máa
Yóò nẹ̀ ó bẹ́ǹdì.
Mo ní ti lọ
Wọ́n fi egun ọmọ 42 wé egun tiẹ̀.
Bàbá, ẹ̀yin lẹ máa wá tọ̀ sílẹ̀ nu ibi tó bá wà. I swear to God.
Gbogbo yín mo máa ṣe show yẹn táyé ìjọba tó ń comment bẹ́ẹ̀ máa jẹ́ kán mọ̀ ìpè kán gbọ́ voice yẹn. Mo confirm story kí n tó ṣe.
Ẹ wò ó.
Tí n bá dẹ̀ gbọ́ nǹkan kan nípa láàfin, mo máa ń pè é, mo máa ń defend wọn pé wọ́n ń ṣe, but you confirm this story.
Bàbá, ẹ jẹ́ sọ sọ̀rọ̀ fún yín tẹ́ bá fi kẹ́ gbọ́. Èmi ò ní ẹ má block mi ò wọ́n ojú tì yín ni pé ẹ block ọkọ ẹni tó tẹ̀lé yín.
Ẹ̀ẹ́, so ọkọ ẹni tó tẹ̀lé mi tí mi ò ń ṣẹgbẹ́, èmi làwọn lè wà rí dínkù lọ́dọ̀ tiẹ̀.
Èmi ò bẹ̀ yín o. Mi ní.
Àní ṣé ààrẹ irú ọwọ́ náà ro kíní yẹn wo ẹni tó value ìyàwó ẹ tí mo gbé sí high esteem bí ilẹ̀ lè bá jà ọ̀rọ̀ wá ẹbí àti ẹ̀ ò lè fàjẹ́ pátápátá tí má ṣe ó lè má kì mí mọ́ àṣànà fúfú, but I will continue to love her. Ìyàwó ẹ̀ ń pè ládàá pé kò stop show yẹn bó ti wà controversial. Àwọn tó wá hate mi wá ń pè wọlé tó lè jẹ́ pé I confirm this story from you before I did it.
Èmi irọ́ irọ́, èmi ò mọ̀ pa sórí ẹ wọn ẹ gist love or whatever it is.
Ok, kí ló yẹ tó fi sọ pé ìyàwó ọba sálé? Kí ló sálé ló ti sá kúrò láàfin? Kí ló tó fi sá kúrò láàfin?
Màmá, ẹ kú ti kìíní sí rìkọ́dì ìgbà tẹ́ fèrè lọ́mì. Mo ní màmá, mo ní ó ti kúrò, ó kúrò láàfin lóòótọ́ nígbà yẹn. Mo ní bọ̀ bàbá kọ́ ló lé, bàbá láàfin ò lé kúrò lé torí bàbá ò sí lé.
Ó sọ tó sọ náà nìyẹn, olóko láàfin pẹ̀lú ọkàn bí bàbá kọ́ ló le.
Ẹ mo ní because ó ní ẹ máa gbọ́, mo ní mo sọ bẹ́ẹ̀ nítorí pé wọn àwọn èèyàn wọn ò trust ẹ̀, wọ́n dẹ̀ gbogbo àwọn ayaba náà bàjá. Mo ní bàbá kọ́ ló lè kúrò lé, bàbá ò sí nígbà tó jáde. Èyí tí mò ń sọ yìí.
Ó confirm sórí, ó confirm ti Wàsíù, ó dẹ̀ protect mi náà nígbà tí mo wà lẹ́kọ̀ọ́. Irú show yẹn bígbà tí èèyàn wá ọ̀tá fún yàn ni wọ́n ló jẹ́ káwọn sọ pé àwọn èèyàn ti jáde nítorí ọ̀rọ̀ yẹn tó ti fún wọn go ahead.
Èmi ò rògbò kí ni bẹ́ẹ̀ ṣe ń ròyìn.
Ó rò ó. Ṣé o ti gbọ́ show yẹn fún rẹ̀ ṣá? O ti rí language tó ń jáde. Bádírù olórí burúkú, ó sọ pé mi dárúkọ òun lórí chat mi rí. Ṣé mo dárúkọ ẹ̀ rí?
Mo sọ fún náà, mo pè láàárọ̀ yìí, mo ní ẹ.
Mi tiẹ̀ mọ orúkọ ẹ̀ gan.
Bádírà ló jẹ́, mo ní kò dárúkọ ẹ̀ rí, mo ní bàbá yóò forúkọ ẹ̀ rí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó Aláàfin àtàwọn ọ̀yọ́ ọmọ ọba.
Ṣé o rí gbogbo èpè tó ń ṣẹ́ yẹn? Èpè sẹ̀ríà ni. Kó má fi nù mí, mo mọ̀ oúnjẹ ilé ayé ló bá mi. Èpè tọ́lọ̀ bá ti di ìtìjú, èèyàn máa ń ṣe ní, and there is no smoke without fire. There is no smoke without fire.
Wàhálà ti tiẹ̀ ní, tí ò bá dẹ̀ ṣe wàhálà ti tiẹ̀ ní, ìbàdí mi bá Aláàfin sọ láàárọ̀ yìí, bàbá dẹ̀ ní kí má worry pé everything máa settle, wípé gbogbo tó ṣẹlẹ̀. Mo ní bàbá, bàbá wọ́n ti blog èmi gan lóríṣiríṣi.
Ṣe pé Aláàfin gan mọ̀.
Ìyàwó mi gbogbo ẹ̀ ló sẹ́yìn. Mo ní alájà ó ní láti sẹ́yìn ẹ̀sìn ìgbà ní bọ́sà bọ́dà bọ́tà lánàá ló sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló ń play létí.
Because ó ti fẹ́ ọ sórí, ó ti fẹ́ ọ̀rọ̀ yẹn lójú torí gbogbo àwọn èèyàn l'evidence bóyàwó yìí ìrìn ẹ̀ ò mọ́ tó dẹ̀ sẹ́yìn pé tó ń fẹ́ ní London gan, wọ́n sẹ́ni orúkọ ẹ̀ sí mi, ìrìn ẹ̀ ò mọ́. Yóò nìkan ló wà láàfin ni? Ṣé ìyàwó ọba gan jẹ kó ṣé ìyàwó olórí láàfin gan, ìyàwó Ifẹ̀ ò ṣe pèsè yìí orí chat? Ìwọ kan ó gan downgrade ọba Ifẹ̀. Èmi náà dẹ̀ bá wọ̀ tó pé mi ò dàrú. Ó ní wọn mo sọ pé mo ti ń bù ń tipẹ́, mo morúkọ ẹ̀ ni. Mi tiẹ̀ follow trend ẹ̀ rí, mi follow ẹ̀, mi mọ̀ kankan pẹ̀. Gbogbo ayé wa sọ̀rọ̀ Bádírù, èmi ẹ wá sí rò pé lè yí mi lé ẹ lè yí mi lé mi lórí àná nínú kò jọ.
Màmá wọn kàn yí lé lórí torí pé ẹ lórúkọ ju gbogbo wọn lọ ní gbogbo wọn ṣe dárúkọ yìí.
Ṣé ti gbọ́?
Point. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, orúkọ tẹ ní ó ju orúkọ any blogger lọ. Gbogbo ẹnu mo fi sọ ọ̀rọ̀ pé kíní kọ́ so orúkọ ẹni tó bá wà fẹ́ẹ̀ tí gbogbo ayé mọ̀, orúkọ yìí náà dá gbogbo wọn kéékèèké tó wà lẹ́yìn sẹ́yìn gbọ́ kọ́ dárúkọ wọn ni. Bọ́ ìkọ́ni mi ṣe ni
Torí pé mo lórúkọ ní ká máa parọ́ mọ́ mi.
Fún wàásù wàásù wọn ní kankan ó ní bàbá lè.
Ok, wọ́n ní blogger ògbóyè gbé kí ẹ̀ lè 2 weeks ní mọ́rin Bádéjọ, ó gbórúkọ, ó gbóyún, wọn máa ń lójú ẹ̀ náà TV station ẹ̀, ó ló kọ́kọ́ treat case yẹn. Ẹ ṣe dárúkọ ẹ̀, Mọ́rin Bádéjọ, ẹ ṣe dárúkọ ẹ̀.
Àlọ́ èmi ò mọ gbọ́ àwọn tẹ̀.
Ẹ sábọ̀dù gbogbo yín mọ̀.
Màmá ó jẹ́ ẹ̀gbọ́n Yorùbá tí mo sọ ni. Màmá, I know you from day one. Èmi ò mọ blogger kankan. The only
Ẹ bọ̀ tó yẹ kẹ́rì ọkàn ọjà ẹ̀ kò tiẹ̀ yẹ kó tiẹ̀ jẹ́ ó yẹ kó rí ọkàn jẹ́ yí pé mo wo ibi ọ̀rọ̀ yẹn gan kọ́ ni mo bá wà ọ̀rọ̀ ilẹ̀kẹ́ ọ̀la kò ṣe ilé ọkẹ́ ọ̀la kó ẹyin lè raise topic yẹn. Ó tún complicate pé ó ti raise topic yẹn gan, ìyàwó ẹ̀ ṣe comment, wọ́n dẹ̀ screenshot ẹ̀ yìí kò ti kúrò láàfin lóòótọ́.
Yẹ mi ì sọ pé kò kúrò láàfin. Mi ì bá yín sọ pé kò kúrò. Ó dẹ̀ ti mo ní ó kúrò láàfin pé bàbá láàfin, ẹ gbọ́ mi dáadáa. Mo ní bàbá ò sí lé, bàbá ò dẹ̀ lè jáde fúnra rẹ̀ ló kúrò láàfin. Nígbà tó dẹ̀ sọ̀rọ̀ ó ṣe kíní kò ṣe kíní yẹn. Ṣé rí màmá, ṣé rí ọ̀rọ̀ tèmi àti ìjọ sọ privately ọ̀tọ̀. Ọ̀rọ̀ tí a bá fẹ́ sọ̀rọ̀ general ọ̀tọ̀. Ẹ mi ì lè pè yín kí máa bèèrè.
Sórí ibi ò sórí ọ̀rọ̀ yẹn ti ń tẹ̀ láti jẹ́ mi ò wish láti ṣe torí ọ̀rọ̀ báyẹn mi ò ń dá sí i. Ọtí tí ọmọ bọ Ọ̀yọ́ ló péré ẹ fún mi bó ṣe portray ààrẹ until when you confirmed it, mo dẹ̀ mọ̀ pé ò lè mú fo. That's why I did the chat. Even when I was lọ́wọ́ chat mi gan, mo ní allegation, it was alleged, but that means the story is not confirmed.
Ṣé tẹ́mi bá wá ẹ máa gbọ́, ẹ lè sọ pé mo lè rọ́ọ̀jò nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́ o. Bọ̀ ṣé èmi máa bá yín sọ̀rọ̀ máa bẹ̀rù ni? Because ọ̀rọ̀ tẹ́mi àti.
Ó lè bẹ̀rù mi, ṣé mo pa láàrin fi ara wa ni.
No, ìbẹ̀rù bẹ́ẹ̀ yẹn kọ́ mo sọ, ẹ má gbọ́ yọ, ẹ má gbé, ẹ má jì mí. Mo ní bí èlé máa bá yín sọ̀rọ̀ nítorí pé trust ọ̀rọ̀ tí mo bá yín sọ. So mi lè bẹ̀rù láti bá yín sọ̀rọ̀ nítorí pé ẹ̀yin náà free pẹ̀lú mi.
Jẹ́ kí n sọ fún ẹ kí ni why your own king is controversial. Wọ́n ṣe máa dárúkọ ọba èmi. Anything tó bá ti wà ní news, every blogger have every right to carry it.
Màmá Bàbá tiwa la máa màmá oníkálukú ló ń jà lórí ọba àdúgbò ẹ̀.
Anything tó bá ti ń trend. Ó ń ṣe bàbá ẹ̀, bàbá gbogbo Yorùbá ni.
Ẹ mo mọ̀.
Ọmọ bàbá mọ ẹ ókè oní òun ṣe lọ bá àwọn newspaper tó gbé jáde kó lọ gbé jáde. Àwọn newspaper yẹn ló yẹ kẹ́ ẹ lọ bá náà. Bàbá sì lè lọ bá àwọn newspaper yẹn, ó sì lè sue wọn náà.
Ok màmá, tẹ bá gbọ́ ẹ ní pé mo dárúkọ pé.
Ọkùnrin kan dẹ̀ pé wálé, ó ní kó dárúkọ wọn. Ó fọgbọ́n sọ pé wáyé iye ewé nìkan.
Ẹ ṣe bọ́ọ̀lù Akilẹ̀ ló ní dárúkọ Akilẹ̀ ní. Mo ní dárúkọ báwo? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀?
Àfi yẹ sábọ́ọ̀dù nìkan.
Pé tí bá máa dárúkọ lẹ́sùn nìyẹn.
Anyway, orí mi ló kún tẹ̀ ń bá mi fà.
Àmọ́ ẹ wo, èmi ò bá yín jà o, ẹ bá fẹ́ block mi, fine.
Ó lè mọ̀ pé DKY máa ń keep àṣírí gan because ó pùsẹ̀ ló ṣe ń sọ gbogbo, kò sọ̀rọ̀ fún mi, kò ń gossip, kò sọ̀rọ̀ fún mi. Ìtí mò ń gbọ́ lórí láyé ẹ̀ ni mo kàn wá ń kọ́ ni pé wáyé tákìlẹ̀ fi ṣe báyìí, ẹ̀bí tí àlùmọ̀rú fi ṣe báyìí. Ẹ̀bọ̀ tó better ká tán mọ̀lẹ́ sí o. Mo tó láti prove pé I'm an investigative blogger. I investigated this thing and this and evidence. Mi ò ń ṣe mi ò mí kan because tí má ti fẹ́ ṣe show yẹn, màá ti ṣe jọ́ tó ti jáde. Mo rí show yẹn, mi kàn ṣe ni, mi ò ṣe ni torí kò kàn mí. And this particular Wasiu wọ́n gán kàn fún mi pé ibi tí ó mú mi lọ yẹn, ó dangerous. Why tó fi wá ń play monopoly fún wa lórí kìnìún? Ọkùnrin yìí ò ń ṣe bẹ́ẹ̀ náà. Ó mọ̀ pé Ọ̀yọ́ lè wọ ayọ̀mọ́ ọ̀lẹ̀lẹ̀ yìí, Ìbàdàn láyé kò lè mí.
Màmá ní ọ̀nà èmi ò play monopoly fún yín o. Play monopoly fún yín o. Èmi ẹjẹ́ mi.
Bó o bá ti ẹ̀jẹ̀ kan bú mi, tí o bá bá lùyàwó ẹ ni, báwọn ṣe búyàwó ẹ yẹn, ó dùn gan náà. Ọmọ kò máa ń dòyàn tó bá ń bú léèyàn ṣá. Woman yẹn dẹ̀ ń pè òun tara, woman yẹn ń pè òun tara tó yẹ kó sọ pé ok, blocking mode activated, pé anybody tó bá dárúkọ ìyàwó mi ń bí. Ó tún wá ń pè wọlé sórí sáṣẹ yìí pé ẹni láti caution ìyàwó yín o. Irú àrífín òṣì wo ni ó ti tà fún ọmọ ayé náà? Ó tà fáwọn ọmọ ayé. You sold her out.
Mo pè lẹ́lẹ́kejì o. Mo pè lẹ́lẹ́kejì ẹ̀kọ́ tó pè ní gbogbo aago yẹn nígbà tó sọ.
Mo ní mo tí mo sọ ni pé àwọn èèyàn wá ń káwọn ará táwọn á máa pè pé kò caution ìyàwó ẹ̀.
Alájà alájà ló tó wá ṣépè.
How does that sound to you? Báwo ló ṣe sound sí wọ̀ gan? Ah,
Yẹ́nì màmá.
o ò lẹ́ni méjì, o ò lẹ́ni méjì náà, ó nìkan ló ní náà.
Nítorí pé ìwọ ìyàwó mi ìyàwó mi ò lè control mi là ìyàwó mi.
So aráàta lè bully ìyàwó ẹ̀.
Tó sọ. Màmá ẹ, let me tell you something. Ṣé anybody bá sọ̀rọ̀ ìyàwó mi níta? Àmọ́ sọ náà because mo mọ ẹni tí mo fẹ́. So kò sí ìkọ́jọ́ lè sọ fún mi lórí ẹ̀. Ìdí tó wù sọ wípé kọ́sọ̀ ìyàwó mi yẹn. Èmi ni mo
Jẹ́ kí n sọ fún ẹni tó ń ṣe lánàá yẹn, ìtọ́ pè ní bully gangan nìyẹn. Gẹ́ẹ̀ yẹn ó fẹ́ ya wèrè lánàá when she called me. Ìtọ́ ṣe lánàá yẹn, bully ni wọ́n ló dẹ̀ fà fún. Ó tún wá ní pé báwọn block ẹnìkan, wọ́n sọ pé òun lè block ẹnìkan kan ẹni tó ń bù. Oh, it's not done. Èèyàn ṣe chat báyẹn now. You a married man.
lórí o, mo padà block ẹ o. Mo padà block ẹ because mo kí ni ẹ mo padà block ẹ.
Ẹ tó bá padà block ẹ, òun fẹ́ náà rẹ sọ́jà tí gbogbo ayé gbọ́nà pé ò lè block òun fẹ́ náà rẹ sọ́nà táwọn tó sọ yẹn.
Ẹ bọ̀ mo ẹ rí pé tẹ bá wò, ẹ rí pé mo tírèsì kí ni ẹ lọ́lẹ̀ tí mo tẹ̀, mo rí, mo lè block ẹ. Èyí yóò comment mọ́. Alájà ló jẹ́ sọ fún pé Àbíkẹ́ Jagaban ó wà lórí ìjọ.
So let me put it right to you, ọba Ọ̀yọ́ ò ń ṣe bàbá ẹ, bàbá everybody ni.
Ìbá Àbíkẹ́ ti block mi. Màmá, ẹ máa gbọ́ mi.
Newspaper dẹ́ ń gbé sórí ọba Ọ̀yọ́. Wà á rí gbogbo link sọ pé mi ò ní blog ju esabod.com ló gbogbo link ibi tó ti blog kí ni ọba mo ti jù sórí wall mi. Wáyé tí gbogbo yín wá ránṣẹ́ mọ́ mi tó pẹ́ fẹ́ fi máa forúkọ mi já viewers.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ fún yín. Ẹ kàn ń sọ̀rọ̀ sí i. Ṣẹ́rí ní màmá, èmi ò ní kẹ́ má ṣiṣẹ́ omi ìdẹ̀lẹ̀ stop yín. Bọ̀ nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹ ti wà.
Mo máa ṣe fún show mi because bá jẹ́ á lè rí pé mi kọ́ ni mo sọ.
Ẹ máa gbọ́.
Ìtọ́kọ́ bá lè mọ̀ pé ìpètò sẹ́yìn ẹ̀ tí ẹ̀ ni àtẹni tó sọ.
Ọ̀sẹ̀ rántí pé ìtorí yín ni Àbíkẹ́ ṣe blog èmi gangan fúnra mi.
Gbàtọ́ bàbá mi fẹ́ block ẹ̀, but you allow them to call in.
Ó blog. Bámi ìmọ̀ wọ́n sẹ́.
Irú ẹ̀dá tí mo like language tó lò yẹn gangan.
Màmá, ẹ máa nígbàgbọ́ lórí èèyàn.
Wọ́n ẹni tó ti blog ẹ rí, ó fún wọn ní àyè láti insult ìyàwó ẹ̀.
Màmá, báwo lèmi ṣe mọ̀ wọ́n? Ẹ máa nígbàgbọ́ lórí èèyàn.
Báwo ló ṣe mọ̀ wọ́n? Jẹ́ kí n sọ fún ọmọ gbogbo, ó mọ gbogbo tó ń lọ.
Èmi ò mọ̀ wọ́n ní ìlànà tí mo mẹ́ tó pè ní Àbíkẹ́ tó lo fake account.
Ọwọ́ awí tó lóò máa yé o mewé ayé dẹ̀ blog ẹ̀, ó dẹ̀ mọ̀.
Àì màmá, ẹ tó ń lo fake account rẹpẹtẹ, báwo mo mẹ́ tó comment? Èmi ò ka comment náà. Àárọ̀ yìí làwọn èèyàn pè mí pé kí lọ ka comment lóríṣiríṣi. Èmi ò ka comment because bá ka comment mi ì ní lè ṣe nǹkan tí mò ń ṣe lórí fóònù yẹn rí kó jìnnà sí mi.
Tó lè ka comment.
Mo mú fù síwájú ní ka comment.
Nígbà tí ìyàwó ẹ̀ dẹ̀ ti pè pé wọ́n insult fún bẹ̀ yẹn, òdìbò dẹ̀ yẹ kó comment. Ilé yàn lèèyàn kọ́kọ́ ń tún ṣe. Tí ní ìsìn gbogbo wọn ti lọ ní ìsìn.
Ẹ bọ gbogbo àtúnṣọ náà ni mo ṣe rí anyway, mistake ti wáyé.
Gbogbo wọn ti lọ báyìí ní sókù àtìyàwó ẹ̀. Àjọkẹ́ is a very good wife, very supportive wife.
Èmi ò tiẹ̀ lè dá sọ̀rọ̀ yẹn mọ́ láyé.
Tó bá mọ mí, ó dẹ̀ mọ̀ pé kẹ́yìn wọ́n máa ń crop account ẹ̀, wọ́n máa ń lo orúkọ ẹ̀, kò sí tí wọ́n ń ṣe fún wọn, lo opportunity yẹn, wọ́n á lálé ẹ̀. Ẹ̀yin àgbáyé ní ẹ̀yin Àjọkẹ́, mo wọ̀ ọ́ sórí tí bá dúró yẹn, ẹjọ́ lè pè ní àfi tó bá mọ̀ ń pẹ́ lò. Irú ẹ̀ wọ́n ti ṣépè láàfin àbí àbófẹ́ ṣépè fáàfin. Blogger ọgbọ́ pàṣàṣì ìran blogger ni. Àṣàṣì ìran blogger.
Ẹ sá déédéé rẹ ti ṣe pé fáàmì ṣe rí ẹ pé màmá ẹni tí mo fẹ́ràn gan o.
Sórí èpè yẹn ò lè mú, number one, èpè yẹn ò lè mú mi. Torí bí ikọ̀ mo engineer ẹ̀.
Ó wà lára àwọn tó wà engineer, so ó lẹ́rìí ọkàn pépè yẹn gan máa lọ sọ́dọ̀ wọ gan. But and again, jẹ́ kí n sọ kọ́kọ́ fún yẹn pé ẹ̀rù gan ò lè jẹ́ anybody. Bó lẹ́yẹ kó máa fò máa kàn níyẹ̀.
Màmá, ṣé ní nǹkan tó
Èpè wèrè wo ni èpè tí wọ́n lè fi mú coronavirus?
Nǹkan tó yẹ yín ni pé ṣé ìdílé ti kú Aláàfin, ṣé mi ti sọ.
Èmi ò bu Aláàfin, mo máa ń blog Aláàfin ni. Nígbà tí Aláàfin mú dẹ̀ ní right àti blog ẹ̀ má tó involve nínú politics Ajímọ̀bí. Ìtọ́ bá wà dẹ̀.
Àwọn olè máa ń ẹyẹ sọ ọkọ̀ fún yín 1955 nígbà tí wọ́n ẹ̀ ní bàbá Aláàfin politician ni.
Ẹ̀ẹ́n tí ò yẹ ni wípé nítorí pé òun wà involve náà ni, nítorí pé wọ́n wà involve ni. Èmi ò tiẹ̀ gbàgbé bí ṣé gbogbo sórí tó tiẹ̀ máa ń pa fún mi, èmi tiẹ̀ lè gbà kankan gbọ́ wọn lẹ́nu.
Lẹ́nu ẹ̀ ibi tá a bá dé
Láyé ọlọ́mọ yẹn kí n tẹ̀ lọ́rọ̀ ẹ̀ akóbáni ni ẹ́. Kò sí sórí tó tiẹ̀ lè sọ fún mi wọ́n jẹ Awólọ́wọ̀ kìíní kan, gbogbo sórí ẹ̀ is fake. Mo yé tí kéèyàn máa parọ́ láyé mi. Ebi ò mọ Aláàfin bá wò, Aláàfin gan mọ true na, ó mọ tí Wàsíù ṣe nà.
Wàsíù ò sí anything, ẹ gbàgbé. Màmá, Wàsíù ò sí anything.
Èmi ò mọ̀ bóyá ó ṣe anything anyway, wà nínú news.
Ẹ bá sọ nǹkan míì.
Àní ó wà nínú news. Ṣé mi ni mo kọ newspaper gbọ́ pé mo ní newspaper ni? Mi ní newspaper náà níta bá rí.
Newspaper náà, àwọn newspaper náà máa gbọ́ torí ara wọn ṣé wà.
Mi ò ní newspaper ní tó bá ní trend la máa sọ. Bàbá ọkọ mi, mi ò mọ̀ ní newspaper. Irú àbí fádárù ọ̀gá ó gbére sáyé gidi. Ẹ wọ́n fọ lórí láàfin àbí yà ń gèlè ìyàmú yóò lórí láàfin tó wà ní Dublin gbọ̀ngàn dúró. Ó dàbọ̀.
Màmá, jẹ́rí ẹ̀mí kan máa sọ ni pé ẹ̀yin sọ̀rọ̀ tó bá yẹ pé ẹ ọ́n blog wọn blog tí bá jẹ́ fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìṣọ́ ń ṣépè fún yín ni.
Number one.
Mo ní Nigerian people don't come inside my WhatsApp.
Mo gbọ́dọ̀ dá olóòtú lábẹ́ sọ̀rọ̀ sí.
Tó bá ní ojú sọ̀rọ̀ ẹ sábọ́ọ̀dù, ṣé mi ń pè ẹ́ kí n gọ́sìpọ̀ ọ̀rọ̀ èèyàn fún ẹ rí ni?
Màmá ẹ̀ gọ́sìpọ̀ màmá tó ẹ pé.
Ṣé èmi rí ẹ fín ni?
Ẹ sábọ̀ ẹ bá.
Èmi mú ẹ gẹ́gẹ́ bí àbúrò ni, ṣé mi rí ẹ fín ni?
Alájẹ màá ẹgbẹ́ mi.
Wọ́n lọ bẹ̀rù ẹ sábọ́ọ̀dù.
Ẹ máa gbọ́, tó bá yẹ pé mo fẹ́, ẹ máa gbọ́ àbúrò mo jẹ, tó bá yẹ pé mo fẹ́ ní mo fẹ́ fún yín lánàá lẹ́ẹ̀kì wọlé fẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí mi, ó yẹ kí n dá òkú wá sí. Gbogbo ọ̀rọ̀ mi ẹni pé.
Ní sọ̀rọ̀ sẹ́, mo ní white fi ṣe ṣáàtì lórí orúkọ mi. Torí àná yẹn gan mo ti fi kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀, mo kàn cool down ni. Kí n sọ pé ṣe bí wọ́n lọ gan lọ sọ story pé tó bá dẹ́ believe káwọn èèyàn jọ mi kí n play va yẹn.
Aláàfin òṣèré fín ni mo kọ sókè.
Aláàfin ṣe rí fín dá padà.
Dá padà.
Respect fún bí Queen of England gan bá ṣe ní ti wọ́n á blog.
Blogger ó blog ẹ̀.
Ọ̀rọ̀ news ò rí bẹ́ẹ̀. News, I'm not a blogger, I'm a newscaster. Ọ̀rọ̀ news ò rí bẹ́ẹ̀. This news journalist doesn't have respect for anybody.
Tó bá blog Aláàfin àbá
Wọ́n fẹ́ báwo kí ni ọba náà ṣe wà fún? Kí ni news ọba ṣe jáde fún? Bí news ọba bá jẹ ok, àṣẹ dárúkọ arómọ lárùn because news wọn ò trend, news wọn ò trend.
Ẹ òkè, ó dá màmá, mo fẹ́ fi question kan. Kí ni bàbá ṣe gbogbo tẹ ní ó ṣe kan tó rọ̀ lẹ́yìn ìyàwó ẹ̀? Kí ni nǹkan tá láàfin ṣe?
Kí ni mo sọ pé ó ṣe fún mi?
Kí ni nǹkan tó ṣe?
Tí mo sọ yí pé mo ní kọ́ńdà padà kọ́ máa wọn lè gbé Ajímọ̀bí, ṣó jẹnu mi lọ ni?
No, bàbá kò jẹnu yẹ ti di dandan free roll anybody.
Exactly, n tó fa blogging nìyẹn. Mo láàfà Aláàfin, mo láàfà Ajímọ̀bí lọ́yọ̀ọ́ State. Ṣé ó bì pé Aláàfin ṣẹ̀ mí ni? Aláàfin ọ̀ṣẹ̀ mi tó máa ṣe nǹkan kan tó dáa lọ́la, máa blog wọn, máa praise wọn náà. Ìtò tó ń trend mo fi yé omi ìpè bí apèyàn hate Aláàfin náà, hate báwo, hate Aláàfin báwo? Mo ní báwo lè ṣe máa fa Ajímọ̀bí lẹ̀ nígbà tí ò san salary ẹ̀ wà ń bẹ̀? Gbogbo ẹ̀kọ́ àní tí wọ́n pé kí l'Aláàfin ṣe. News kọ́ la máa ń blog nìyẹn, kọ́ la máa ń blog ní tó bá lọ nínú trend ní nà. Ṣé bàbá Ọ̀yọ́ fa Ajímọ̀bí lẹ̀ ní lóòótọ́? Mo dẹ̀ jà fún Ọ̀yọ́ State. Kí ló mí pé kí ni Aláàfin ṣe fún mi tí mo fi blog ẹ̀?
No, mo ní kí ni nǹkan tí bàbá ṣe? No, apart from ọ̀rọ̀ Ajímọ̀bí, màmá ẹ sábọ̀dù, ẹ máa ń sọ̀rọ̀ bàbá gan.
Mo máa ń sọ̀rọ̀ bàbá gan nítorí pé kí ni bàbá máa ń tẹ̀lé àwọn politician kiri? Iṣẹ́ ọba kọ́ nìyẹn, iṣẹ́ ìbílẹ̀ níṣẹ́ ọba. Iṣẹ́ ìbílẹ̀ òun níṣẹ́ ọba.
Mo ẹ understand ni pé àwọn ọba Ọ̀yọ́, politician ni wọ́n láti lè.
Ẹnu ẹ̀ láti gbọ́ yẹn, bí o mọ̀ tẹ́lẹ̀, ebi o mọ̀ pé politician ni wọ́n.
Èmi náà fi bò wàhálà ẹ̀rọ tí mo sọ ẹ́ kọ́ mi fi bò. Ọba Ọ̀yọ́, olóṣèlú ni wọ́n láti lẹ̀.
Ilé ìjọba fún ìjọ ń ṣe méjì pọ̀ náà.
A tó ti gbọ́ yẹn ní ìsìn, A máa sọ fáwọn ayé pé kọ́ máa wọ̀rí, olóṣèlú ni wọ́n o.
Ìlànà ẹ̀dáyé bá kó tẹ̀lé.
Tó bàbá òdì kílà pé politician ló wọ́n, king ló wọ́n pera wọn.
Ẹ king ni bàbá, bàbá olóṣèlú ni bàbá.
Tí òkè tí bàbá bá jẹ́ olóṣèlú jẹ́ wá béèrè, olóṣèlú gan ni gbogbo ayé máa ń blog lamẹ́ríkà. Sí pé bàbá jẹ́ politician yẹn, blogging wọn tún fi pọ̀ sí ni. Politician kò sí ni wọ́n máa kọ́ news politician ní country tó wà. Why you talking like an illiterate tó kàwé náà?
Politician, wọ́n ń bú president yín l'Amẹ́ríkà nàbí wọ́n ń bú politician? Politician máa jẹ́ gbà náà. Ah, politician, wọ́n ṣe ní bú politician nígbà tó sì sọ pé ọba òṣọba mọ́nì sí pé politician ni wọ́n. News wọn ṣe bẹ̀rẹ̀ sí ní trend. Ìta ló bẹ̀rù anybody? Dá padà, èmi ò bẹ̀rù yan.
Ọlọ́mọ bọ́.
Ẹni tí ò bá lè para tẹ́, tó bá para, tí ò bá lè pọkàn ìgbé ni fún. Ẹbí ò mọ̀ pé politician ni wọ́n. A jẹ́ pé gbogbo tí mo máa ń sọ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá politician ni mi ò mọ̀ wọ́n mọ̀ wọ́n dẹ̀ ti confirm pé láti ilẹ̀ politician ni bàbá. Gbogbo àwọn èèyàn sì mọ̀ pé ẹ má bínú, politician bàbá o. Of course, wọ́n máa ń bú politician. Ṣé wọ́n bú wọn l'Amẹ́ríkà ni? News wọn máa ń trend lójoojúmọ́ náà. Ibù kan pé wọ́n jọba gan la ṣe ń ṣẹ́nu pò ṣùgbọ́n nígbà tó sì ti jẹ́ politician ní ìsìn, ah, èmi máa ń dì pẹ̀lú politician gan. Ah, mo máa ń dì pẹ̀lú wọn torí pé wọ́n ń kówó jẹ. Èmi ò mọ politician tó abájọ tó ń fi dá sọ́rọ̀ ọ̀lù, abájọ tó ń fi dá sọ́rọ̀ ọ̀lù, àmọ́ pé politician ni wọ́n.
Bàbá rẹ̀ ìmọ̀ pé wọ́n dá sọ̀rọ̀ lù.
Ah, kò ṣe politician dá sọ́rọ̀ ọ̀lù? Politician dá sọ́rọ̀ ọ̀lù àwọn ọba Nàìjíríà jẹ́ náà.
Ọmọ yóò mẹ́tò bá
Gbogbo ìtàlà fi dá sí yẹn ò tó.
Kí ló dá sí?
Sọ̀rọ̀ lù tó àlàáfíà.
Ẹ tó o mọ̀ tó pé wọ́n ń dá sọ́rọ̀ ọ̀lù náà là ṣe lè sọ̀rọ̀ púpọ̀ sí wọn, but tó bá ti lè jẹ́ politician.
Wọ́n jọ ṣe géyà.
Wọ́n ojoojúmọ́ kọ́ ni wọ́n sọ̀rọ̀ Trump, politician Trump náà. So ọba politician la máa tag wọn ní ìsìn.
Ẹ wò ó.
Mi tẹ mọ̀ pé mo sọ̀rọ̀.
Èyí ojú oyè méjì pọ̀, wọ́n fìyàn ìjọba tó lóun politician. Wọ́n náà wọ̀rọ̀ yẹn fún rẹ̀ náà. Ọba ń jẹ politician, is that right? Wọ́n gbogbo àwọn ọba pátápátá ló ń ṣe politics. Yẹ kí n sọ pé gbogbo ọba pátápátá ló ń ṣe politics, but wọ́n fi ń bò, wọ́n máa fi ń bò. But nísìsiyìí tí bàbá ti declare the publicity, ti declare pé politician ni wọ́n, wọ́n ń ṣọba.
Màmá mi ìjọ ilé sọ àwọn ọmọ yóò fi kú torí bàbá Adéyẹmí gangan olóṣèlú ní kótó. Òṣèlú yẹn ni Awólọ́wọ̀ ṣe ní bàbá.
A jẹ́ pé wọ́n ń joyè méjì pọ̀ lábá àlàdé. Ọba Ọ̀yọ́ ti joyè méjì pọ̀ lábá àlàdé. Ẹ̀ẹ́dẹ̀ kí ló wá ń pariwo pé wọ́n ń blog wọn fún gbà yẹn? Torí títí ayérayé ni politician ọmọ ìjẹgbà.
Màmá, nǹkan tẹ́mi jáde fún sọ̀rọ̀ pé wọ́n blog politics. Ọ̀rọ̀ politics kan ló bá jáde.
Ọ̀rọ̀ ara ẹ̀ náà ni o.
Ọ̀rọ̀ pé kọ́ stop láti máa gbé orúkọ bàbá káàkiri.
Wọ́n máa gbé tí bàbá bá wà nínú news.
Ẹni tó bá ní Ó fèsì Wàsíù.
Jẹ́ kí n sọ fún ẹ. Ọ̀rọ̀ Wàsíù kọ̀, tí orúkọ Adéyẹmí bá jáde nínú news, a máa gbé. Tó yẹ tí ó bá ti lè mú ẹ̀yin tẹ́ ẹ̀ ti lè lọ bá àwọn tó bá publish ẹ̀, kí lè tẹ́ ẹ̀ ránṣẹ́ mọ́ mi? Highlighting lèmi ń ṣe, mo máa highlight tó bá ń lọ ni. Tí n bá rí nínú news, èmi máa highlight ẹ̀.
Ẹgọ̀dẹ́ ẹgọ̀jẹ̀ kí ẹ jẹ́ kí n máa rí yín bá báwo ìránṣọ́ mọ́ yín. Ṣé èmi ni mo comment?
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́. Èmi náà ní láti clear orúkọ mi nìyà, because tí wo tẹ́mi ò bá gbọ́ fact lẹ́nu ẹ̀mí ní ṣe chat yẹn àtọ́ ọ̀nà.
Chat wo lẹ ṣe? Fact wo lẹ gbọ́dọ̀ fi ṣe chat lẹ?
Ẹ ó yẹ lè chat pé ó kókó láàfin ni. Ohun tí mo sọ náà ni.
Ṣé yẹn wá ìyẹn jẹ́ kó lè ní.
Ó tiẹ̀ sọ máa kí ogun ọgọ́ confirm ẹ̀ pé lóòótọ́ ló kúrò láàfin.
Mo ló kúrò láàfin, mo lè sọ bẹ́ẹ̀, mo ní ó dẹ̀ ti.
Kílé tó fi kúrò láàfin? Ṣé ìbọn sọpọ̀ bò ń kọ́ ìyàwó? Kílé tó fi kúrò láàfin?
Ẹ bọ̀, ṣé bàbá kọ̀ ní tí bàbá kúrò láàfin, bàbá òkú bàbá kọ́ ló lé. Ó dìgbà tí bàbá bá lé.
Anyway, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní láṣà tó ní mo ṣe fọ́ba yìí tí mo sọ ní pé kó ṣàmọ́ pọ̀ bá fún wa. Torí gbà tó bá ti bẹ̀rẹ̀ sí ń fi gbáyà kún gbáyà kó gẹ́gẹ́ mi bàbá ogun yìí tí mo sọ nìyẹn, mi mọ́ tí mo sọ tó bá di tí gbogbo yẹn ránṣẹ́ mọ́ mi ìjẹ́ tí sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀.
Ojú òyìn mi wò.
Gbà tó wò, kí ló wá jáde fún mi fún?
Mi ì jáde fún yín, màmá, ó kí ni ẹ fún mi jáde fún iṣẹ́ mi ṣe sọ mi. Mo ṣe sọ torí pé mo ní èèyàn mẹ́jọ wà láìsílẹ̀ fún mi láìsílẹ̀ sílẹ̀ mo ò jáde wákà nítorí ẹ bá bọ̀. Ìyàwó mi mọ̀ pé mo fẹ́ ṣe sọ. Ìyàwó mi ò lè mọ̀ pé mo fẹ́ jáde.
Jẹ́ kí n sọ fún ẹ.
Mo ní kí n jáde.
Yà wá bó ṣe ṣáàtì lóní láti lọ rebrand ìyàwó ẹ̀ padà. Ní o tí gbogbo èbútọ́ ń bú lórí wọ́ọ̀lù ẹ̀bà tó tún wò, ṣé wọn náà rí sódà bẹ́ẹ̀?
Kí ni kí wàá sọ? Kí ni kí
Àjọ wà láì àjọ kẹrin ṣe ni àìrífín, kì í ṣe ẹni àìrífín. Torí tẹ̀mí tó bú mi ò dùn mí tó wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bú èmi.
Kí ni a fẹ́ kí ṣe?
Ah, ah. Ṣé Àjọkẹ́ ló ń ṣe ṣó tó ń sọ̀rọ̀ ni? Àjọkẹ́ ló ń ṣe ṣó tó ń sọ̀rọ̀ ni? Tó pé wọ́n á lo opportunity ẹ̀. Ah. Kí ló fà Àjọkẹ́ wọlé o? Ó ní mo ṣe pọ̀tọ́lọ̀ díkì wẹ̀pẹ́ ní bọ ẹnu ewé ẹ má yìí sọ tàbí Jọkẹ́ rárá. Ẹ bá fẹ́ bú ọkọ ẹ̀ ní kẹ́ ẹ bú.
Báwo ni wọ́n ti máa kú èyí?
Wọ́n ṣe níbo ìwo wo òbú èmi ni.
Ah, màmá, ẹ sọ̀rọ̀ ẹ.
Wo òbú èmi ò sọ pé mi alágbára gàràgàrà. Àmọ́ ìwọ òwò fídíò ẹ̀ alágbára gàràgàrà, ṣé mo lágbára lórí ẹ̀ ni?
Màmá mi ìdárúkọ yín o.
Náà mo ti gbọ́.
Màmá mi ìdárúkọ yín o. Ìgbà tí mò ń sọ̀rọ̀, ìgbà tẹ́ ẹ wọlé. Respect mo fi bá yín sọ̀rọ̀.
Of course, gbogbo àwọn tó pè wọlé náà ló fi respect bá sọ̀rọ̀ yìí, gbogbo wọn pátápátá ni. Ó ti mú tẹ láìka rẹ̀ balẹ̀. Wọ́n ti fẹ́ bú mi bá òkun kọ́ tí wọ́n fara balẹ̀ tó náà. Bí blogger ṣe ń ṣe náà nù. Ó dàbọ̀.
Ó pé mo tún yẹ̀ mo lọ kárí pa rẹ̀ balẹ̀. Bó ṣe rí nìyẹn. Ṣé ẹ ti rí ọ̀rọ̀ Yorùbá? Sórí èpè tí Bádàrú ṣẹ́, ìyá ẹ̀ nípa ń bẹ̀, ìyá tó bí lọ́mọ nípa ń bẹ̀, òun gangan nípa nú ẹ̀. Bó ṣe ní pé òun ò ní gèrè ọmọ, àwọn ọmọ rẹ̀ nípa ń bẹ̀. Ṣé wá rí ìwọ gangan àlùmọ̀rúfù, ìwọ ló kó 70% nínú èpè yẹn. Ìwọ gangan ló yẹ kó máa pè ní Yorùbá òun ṣe mí, òun gbà mí. Báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni? Sórí láyé yìí o, ebi ò ní sọ wípé kíní, ebi ò ní sọ pé ìyàwó ẹ̀ máa bínú pé mo play kíní. Olóòótọ́ yẹ kí olóòótọ́ ó torí ò lè fún mi láàròdan náà, ò lè fún mi láàròdan, ó kéré láti fún mi láàròdan. Ebi gan àròdan, ebi gan ń ròdan mọ́yàn. Ẹ jọ̀ọ́ má bínú o, iṣẹ́ ni láti mọ ní ilé lọ́lẹ̀ o. Ọláyò ò lè fún mi láàròdan. Wọ́n lo ebi ò tiẹ̀ iṣẹ́ mo máa ń sọ pé láyé yìí ẹ má mú ọkùnrin lọ́rẹ̀ẹ́. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ yìí àdòdún mi ṣẹ́ dànù ṣé yìí. Àdòdún wa ni abẹ́rẹ́ bó ṣe ṣẹ́ dànù, mo ṣe búrú ẹ̀ tán ni ìdí bó ṣe ṣẹ́ dànù. Ọmọ n tí ó máa ṣẹlẹ̀ ni wípé n tí mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà gbọ́lẹ̀ ti gbọ́ yẹn. Ebi ò ń ṣàdédé ṣe news, and news bá dírú yìí gan ìmọ̀ òkú ẹ̀ bí bá dúró àbí whatever, ó kéré sí mi. Ebi ò ń ṣe ṣàtàwọn ọmọ kéékèèké mi ń ṣe ṣàtàwọn ọmọ láì fi ìgbésí ayé ẹ̀ tó ń lò kò kàn mí. Kì í ṣe pé mi ò rí news òun àti Wàsíù náà bọ́ kò kàn mí, kò ṣe trade náà. Nígbà tó sì fún mi ní tó fún mi ń go ahead. So yẹ so àwọn táyé ìjọba onírùngbọ̀n yẹ̀wùkẹ́ bíi ti brush aláago àtàkìlẹ̀ gbogbo tẹ̀sán lánàá kó padà sórí yín. Ẹ dá padà. Táyé ìjọba ìlú ìlú àtọ́mọ́ bí aláyẹ̀ ẹ̀rí wa bá mi lé mi dá padà. Ọmọ àlè ni wọ́n ń tiẹ̀ náà, ọmọ àlè Ìbàdàn ni ló ṣe jẹ́ pé wọ́n ní wádìí ohun gbogbo dá, kò sẹ́ni tẹ́mi ò lè tẹ̀ sí lójú. Ẹ ya wèrè ni, ẹ ń sínwín ni, kálí mi ò lè tẹ̀ sí lójú because I'm a true sayer náà bí oníjọ̀gbọ̀n ni. Bí true sayer bá sọ̀rọ̀ nísìn wọn ló ti búlí o. Then even gan bá dárú ọmọ burúkú yẹn tó fi make-up gbéra, ara ẹ̀ ò balẹ̀ rárá. Gbogbo ìyàwó kéékèèké tá láàfin fẹ́, ara wọn balẹ̀. Ó ní problem gidi tí ń ṣe kékeré. Àwọn tá a fẹ́ bí ẹ léèrè nísìn pé kí ló dé tó fi gba ojú window tó fi sá kúrò láàfin? Iṣẹ́ tí kò ti ń jọ gàtẹ́ ló má lọ yí dànù. Iṣẹ́ tí kò ti ń jọ gàtẹ́ bọ̀, kí ló dé tí olórí sá láàfin? Ẹni tó sọ̀rọ̀ tán nísìnyí o, àwọn má dẹ̀gbẹ́ bó ṣe máa tókè síbẹ̀ yẹn, má dẹ̀gbẹ́. Ẹni tó sọ̀rọ̀ tán nísìnyí ọmọọba Ọ̀yọ́ ni o. Ẹ̀sìn bẹ́ẹ̀ tó gbérù kẹrẹ̀ wá nígbà tó ń júrù kẹrẹ̀ lánàá, wọ́n wòye pé ifá kìtìkìtì ni bọ̀bọ́ yìí náà máa jẹ́ o, torí ifá kìtìkìtì ó ní ìrùkẹ̀rẹ̀ jàre tó múrù kẹ̀kẹ́ ọmọọba ni ẹ́. Amọ̀yé ìrùkẹ̀rẹ̀ tó kún ọwọ́ àwọn refugee in Dublin tó ń gbowó oúnjẹ ìjọba, wọ́n tó kó lẹ́kẹ̀ sọ́wọ́ ni wọ́n máa gbọ́ bá Oòduà. Inú mi dùn, mo sọ pé oró tó dá mi ni mo dọ̀ mi àti mi bí ẹja o, mo ti finish lórí ọ̀rọ̀ ẹ̀. Sórí mo sì ń bọ̀ wá fún ìwọ tó níwọ ní pa tó ní Wàsíù ní pé kó wá ṣe ṣáàtì or something, ẹ̀mí ò ní jẹ́ tán. Nígbà tó wá gbọ́ vn ní ìsìnkú ló fẹ́ sọ sí olórí pín méjì, ìwọ náà fo ìwọ tẹ̀ tún sọ oníkúùpù, you bloody cow illiterate. Gbogbo yín ṣàfẹ́ máa fi sórí ìwọ ajalẹ̀ tí má ti dókè ní ìsìn, mo ti ṣe àwọn ọ̀dà tí máa ṣe tán tí mo wẹ̀, gbogbo àwọn fídíò Wàsíù màmá fi dé ẹ lóhùn. Èmi ò ní láti dé ẹ lóhùn torí pé o parọ́ mọ́ MC máa gbé bẹ̀, tí Tinubu máa gbé bẹ̀, màmá bẹ lóòdù ẹ̀ ni. Wọ́ kéré sí mi, oníyàrá kan ó kéré sí mi, akúṣẹ̀ ni ẹ́.
Arógun másà tó sáfógun wá sí kínní, ó tún wí tó ń láwọn ajagunà ajagunà tó tún mẹ́họ̀, ó tún ní wọ ọmọ ọba, ọmọ ọba tó jẹ refugee tí ń sunkún lórí Facebook. Wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n dànù mi o, wọ́n gbowó lọ́wọ́ mi. Ọmọ ọba òye ó sunkún ṣóòbọ̀ láńlé ni. Ṣé wàá rí wo lórí burúkú ọmọ ọba Ìbàdàn, ọmọ Adétúnjì, wọ́n ti fún mi fọ́tò ẹ̀ náà, mo ń bọ̀ matic. Ẹ̀ẹ́dẹ̀ block àwọn olórí burúkú. Ṣé rí ẹ̀yìn ọmọ ayé tapa o, ayé yín ti tapa o. Ẹ lè bó scandal kọ́ leléyìí lórí iṣẹ́ tèmi ni challenges ni wọ́n challenge mi ni mo dẹ̀ fún wọn. Ayé tapa ọ̀gá yín, sórí pé blog mi ń rìn, sórí pé blog mi ń rìn tí olórí Dẹ́ndẹ́wì yẹn tó lóun gbọ́ blog mi ń rìn. Esabod is on the throne. Ẹ pé wọ́n gbogbo máa ń wá kí n sọ̀rọ̀ kó lọ fi blog mi kó lọ fi ṣe review ni. Olórí burúkú olòṣì tó máa deport ní Canada yẹn ní Montreal ní Matoba, wọ́n máa deport yẹn last ni. Wọ́n mọ tó ń kúkú fún ẹ. Irú ẹ̀ ó sọ̀rọ̀ sí mi. Ó sì gbàgbé pé ẹnu Wàsíù Àyìndé olóhùn fẹ̀gẹ́ ẹ̀gẹ́ woman be. Èmi ò ní láti dẹ́ lóhùn. Bí ẹ̀ ń kọ́kọ́ treat àwọn èèyàn kàǹkàkàǹkà, kí n kọ́kọ́ treat wọn tán. Ebi ló ń pàwọ̀. Ó ti parí tí ṣó tirẹ̀, ṣó ti sọ́bi tirẹ̀, ṣó ti ná owó tán fún ọ, $200 ṣó ti ná tán. Lórí burúkú má ṣàǹfààní. Ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ ẹ̀. Jẹ́ wá kí n mọ pé tẹ̀sẹ̀ pé kó máa bá mi gún ewé lásán. Sórí tí ó pẹ́ wà lára ẹ̀. Sórí o ti ní cholesterol bó ṣe wà yẹn. Heart ẹ ti clog pẹ̀lú ọ̀rá. Máa kú sí mi lọ́rùn. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bínú, ẹ máa bínú kú ni. Esabod on the throne. The biggest blogger on Facebook. The biggest blogger in Nigeria. Tó ní voice. Voice pọ̀. But mi ní lo voice mi fáwọn olóṣèlú. Àfi tó máa ṣe ẹ̀tọ́. Ẹ lè bribe me, you cannot bribe my dignity. Torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ tí mo wí kì sáwọ́ àbíṣe. Èèyàn máa lè dédé. So ẹ kàn wò ó ṣe fún Aláàjì, èèyàn mewé. Ẹ wò ó ṣe fún torí Àjọkẹ́. Ẹnìkan kò gbọdọ̀ lọ blog Àjọkẹ́ o. Torí Àjọkẹ́ no support ẹ. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Balẹ̀ mi mọ̀ pọ́nmọ́ yẹn gẹ́gẹ́ bá bàtí yẹn náà pẹ́ ẹni wọ́n ti ń bò ń tipẹ́tipẹ́, mo forí ládéládé ṣe pé mo ti abóyá wèrè ni. Bí ni mo ní kó máa gbé pùnà ní ẹ̀gbóná ni. Àwọn ìyàwó yòókù ara wọn balẹ̀ náà. Tí ń bára viewers. Gbogbo ègún tó wà lórí Bíbélì kó jẹ́ tèmi àti tàwọn ọmọ èmi ò ra viewers. Esabod is Esabod on the throne. Ẹ mọ̀ pé show tó ń ṣẹlẹ̀ kiri yìí pé Esabod sọ, ó tún máa fún mi followers. Ẹ yóò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ń polongo mi ni. Àwọn tí ò ti mú mi 6.1 láì ṣe dàbí Paul àdì tí ń bá ara viewers, gbogbo ègún ayérayé tó wà ní Bíbélì kò jẹ́ tèmi. Kí nǹkan tí mo ní kó bàjẹ́ ra viewers mi tó wà níbi iṣẹ́ ra viewers báwo. Ẹ mọ̀ wípé Ọlọ́run ti sọ wípé ṣáà ti rí pé inú ariwo tẹ bá ń pa nípa Esabod mi máa fi ní viewers ni. Because ẹ ń polongo mi ní ọ̀pọ̀lọpọ̀ ló ti wá wò mí lẹ́nu ipò ta ni tó sọ wọ́n máa táìpù ẹ sá mo fi ẹ kàn ń polongo mi ni. Wọ́n wèrè Àbíkẹ́ wọn kọ́mẹ́ǹtì pé wọ́n ti ẹ̀ yí pé ó ti yí kàn bá wò wọ́n ní ìwọ bá yé gẹ́ o jalè o gbowó àtẹ̀sádáre lọ o gbé fọ́tò àbúrò mi oníkan lọ búlọ́ọ̀gì ẹ̀ 6.1 kẹ̀ láì ṣe wọnú iṣẹ́ òwònú ọlá tí n bá lo àní kí gbogbo ègún Quran kò jẹ́ tèmi kí tàbátà àríyé jẹ́ bá ti pariwo mi báyẹn kàn máa ń fún mi viewers bẹ́ẹ̀ mi náà ṣe máa ń fún yín viewers. Ẹ̀yin tó pé ẹ̀rí èèyàn 62 ẹ̀ kàn táìtú ẹ̀ ní kẹ́ni Esabod wèrè báyìí ẹ̀ máa ní 2,000 ni. Màmá tó ń sọ lọ́wọ́lọ́wọ́ orí mi ló kún tẹ̀ ń bá mi fa òkìkí ni tí ń pọjọ́ bọ̀jẹ́ kí n wá sọ fún ẹ, kò sí ọba tí mi ò lè blog. Tí n bá ti wà ní inú iṣẹ́ blogging mi, mi ní respect fọba torí justice is blind ní blogging. Ọba àlú òyìnbó gan tó bá ṣe ẹni tí wọ́n á newspaper á gbé. Gbogbo ọba tó bá ti wùwàkuwà fún ará ìlú ní ìsìn wọ́n tún ti jẹ́ ká mọ̀ wípé ọba Ọ̀yọ́ ó ní politician tó ní. Ẹ tún wọ̀rọ̀ tó sọ o pé ó tún wá jẹ́ politician yẹn, ọba ó mọ̀ wá sínú níwùsì.
Abájọ tó fi ń tẹ̀lé APC lọ rally. Torí blogger ebi ò mọ̀ pé èèyàn tó ń jọba kó tún jẹ́ politician. Ẹ tún wo tó tún sọ ń pọ̀ bọ̀ Ọ̀yọ́ ní politician ni. Bí ṣe máa ń dìjà nù o. Bí ṣe máa ń dìjà nù o. Up away nation. Mama na mafia. Who can takulaya? Who can? Mo sọ fún gbogbo ẹ̀yin tá wà lórílẹ̀‐èdè àgbáyé, àtòṣó àtàgẹ̀ àti babaláwo olórí burúkú, ẹ̀ lè ta mí láyà. Ògo mi ló ń ràn tẹ́ ẹ̀ bá mi tàn ká. Ọgbọ́n ẹ ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá dárúkọ ẹ sá bọ́ọ̀dù kẹfì ṣe ṣáàtì báyìí, wọn ò bí yàrá ya yín rè kí 1,000 owó yìí. Báwa bá dẹ̀ lówó orúkọ yín gan bí 1,002. Ẹ̀yin lórí burúkú lè ṣe rẹ̀. Ẹ wọ ẹgẹ́ sí parí. Kábíyèsí ọba Lámídì Adéyẹmí kìndé bá ní káyẹrí. Ó dó olúgbọ́n olúgbọ́n fi mọ́ra. Nígbà tí mò ń ṣiṣẹ́ Ifẹ̀, mo mọ̀ pé inú yín ò mọ̀ ọdún. Torí mi mọ́tọ́ mo ń ṣe fún yín, ìyẹn ọba Ifẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ mọ̀ pé òní the first king. Ẹ má yẹ kọ́ńtàn yẹn ń ṣe the first king. Àròlé Ifẹ̀ ló wà. Mo ti ń kàtàn Yorùbá. Ifẹ̀ ló wà. Ìjọ tẹ bá ti gbọ́n ní ìgbà fọlọ́run ní ìsinmi. Ìgbà fún Ọlọ́run ní ìsinmi. Tí àwọn olóṣèlú bá tiẹ̀ ń dàrú fún yín pé ẹ̀yin ni the first king, ẹ rántí wípé Ilé Ifẹ̀ lẹ ti ṣẹ̀. Ilé Ifẹ̀ ni wọ́n ti bí yín. Òkú àwọn ọ̀dẹ̀ ń ṣe by age. Gbàtẹ́ fi Wàsíù ṣe máyégún, ọ̀tẹ̀lẹ̀ bá débẹ̀. Àbí mo tún ti ń bọ̀bà yín ń bọ́ba, mo máa ń blog ọba ni. Èbúkọ yẹn ọ̀tẹ̀ ní bàbá Ọ̀yọ́ ṣe. Ọmọ yín ó ti sọ fún wa pé politician nìyẹn, so politics. Nítorí pé mọ̀ pé Wàsíù ó ń bá wọn APC kówó ìlú wa jáde tú àwọn ọba. Ìjẹ̀bú òfìjòyè àmọ́ jẹmọ́ fi nù wá. Dẹ̀bá ọ̀tẹ̀ ní news yín gan ṣe ní sí nínú pépà tó ní kọ́ máa sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ mọ́, ṣe bí oṣooṣù lẹ̀ ń bímọ. Àṣà kí ẹ fẹ́ wà controversial náà nìyẹn ṣe ń ṣe gbogbo tẹ́ ń ṣe lóṣooṣù náà. Mo dẹ̀ gbọ́ pé wọ́n lọ́mọ kékeré kan náà wọn ò ní pẹ́ omi sí lẹ́sẹ̀ pọ́mọ yẹn 22 àbí nǹkan ni. A tún ti gbọ́ yẹn náà tó ní kò ní pẹ́ wọlé. Of course a tún kí yín náà. Ẹ fẹ́ korúkọ yín máa lọ ní Adam fún yín. Yẹ kí blogger ò ní respect for anybody. But tí n bá rí yín ẹrí nígbà tí wọ́n gbé mi lọ sí Èkó, táwọn APC gbé mi lọ sí Èkó tí mò ń kúnlẹ̀ fún wọn àti tí ò tó mi. That's me, that's my personal life. Mi sì ní orí block field, but mo wà lórí block field, president Nigeria jẹ ṣége, minister gbogbo yẹn á jẹ ṣége yà tí n bá ti wà lórí ìdí iṣẹ́ mi o, because ní orí Facebook ni I'm a senior blogger. Ẹ wo, ẹ máa ṣeré jàre. Àwọn ọjà wa tán dílé valley ni mo rà ń tó padà. Ṣé tí ẹ bá fẹ́ order ọjà wa, you go to www.esabodspiritualhub.com. If you are from Nigeria, don't come inside my WhatsApp. I don't send my product to Nigeria. If I see any +234 on my WhatsApp, I will block you. Don't come inside my WhatsApp. Do I make myself right? If you want to buy my product, go to the website, call one of your relatives in abroad, because I don't post to Nigeria. I don't post to Nigeria. Mi tí sábà tó wà nílùú òyìnbó tán, mi ìrojọ́ Nàìjíríà dé. Nítorí máa ń ṣe ni pé tó wá fẹ́ rajà wa, pé àwọn tó wà nílùú òyìnbó, àwọn náà dẹ̀ máa responsible fún. Òun wọ́mọ ni, iṣẹ́ ìtúsílẹ̀ ni, ó fẹ́ lọ gba fíìsà ni. Ọlọ́run ń ṣe bẹ́bẹ́ ń bí, kò ní dáa fóṣó, kò ní dáa fàgbé, kó jìjì ni ó pa oṣó pupa, oṣó dúdú. Gbogbo ẹyẹ tó ń fò nítorí tiẹ̀, coronavirus ló máa jẹ́ èyí fún wọn. Kò ní dáa fún babaláwo lápapọ̀.